Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Wọ́n máa ṣe àdúpẹ́.
Oníbodè.
Wọ́n fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn jà wá o.
Oníbodè.
Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbá.
Tó ẹ tún jẹ́ máa fi èyí kí wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, akíkanjú ọmọlúàbí ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Òtù, oníbodè ilẹ̀ Odùduwà, oníbodè ilẹ̀ Yorùbá, oníbodè kárí ayé.
Báàsì akíkanjú ọmọlúwàbí o lónìí bájá làwọn a máa gbó wáwáwá ìran gbó wọn á sì máa kàn gbọ́n.
Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Paríparí ẹ̀, ó fún mi ní làákàyè ní tá a fi lè la ọ̀rọ̀ tí ó sì lè fi yé èèyàn, ni là ń pè ní kálà kóyé, ìní jẹ́ làákàyè. Èmi ọ̀ là á kalẹ̀, àgbékalẹ̀ tá a fi ń là á, irinṣẹ́ tí fi ń yé ni Ọlọ́run wá fi bẹ̀ pé ní tá a bá ń sọ kó máa yé àwọn tá à ń sọ fún. Ẹ ní sì wá gbọ́, àwa náà sì ní sì wí.
Gbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ péré. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ.
Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin olóyè àtìlẹ́yìn káàkiri tìbútòrò àgbáyé, lọ́balọ́ba, níjòyè, bọ̀rọ̀kìnní, pàràkòyí, gbogbo aráàlú pátápátá fún bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún wa lórí ètò Ìtàn Yorùbá, torí pé bí ò bá sígi lẹ́yìn ọgbà, wíwó ní wó. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Ààrẹ Òpìtàn yín náà ni o, Laji Abbas, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí yín ni.
Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn wọn mọ̀gbà tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ̀kẹ́ pariwo ẹ̀ bọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, igbó ní ọ̀gẹ̀dẹ̀ jọ ìrókò tó lóun ọ̀gbà ẹbọ o. Ẹni tí Ọlọ́run ò bá fìtàn rán kó má gbìyànjú láti sọ ìtàn lásìkò yìí, torí pé Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, akíkanjú ọmọlúàbí ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Òtù, mò ń lo dáúlà àtàn lọ́wọ́ o.
Ṣùgbọ́n ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o.
Bẹ́ẹ̀ sáà ṣe ń wọlé, ẹ máa bá wa ṣíà ètò yìí. Bákan náà o, ẹ lè máa rí àwọn ètò wa wò lórí YouTube Ìtàn Yorùbá. Èyí náà, lọ darapọ̀ mọ́ YouTube Ìtàn Yorùbá channel lórí YouTube. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn àtàwọn fídíò wa tó ti lé ní 1,100 ló ń bẹ ní orí rẹ̀. Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín tẹ̀yin ń darapọ̀ mọ́ wa ní. Ó ti lé ní ọdún 13 gbáko tá a ti ń wò wá kedere lórí Facebook. Ẹ mọ̀láyé ká máa tẹ nǹkan. Nígbà yá abadé rí short video, nígbà yá a lè wọ live video. Kò tiẹ̀ tí ì sí live video nígbà tá a ti wà ní orí Facebook. A dúpẹ́ pé live video náà tó bá wa ní ayé, àwa náà sì ṣe àmúlò rẹ̀. Torí náà o, tẹ bá ń darapọ̀ mọ́ wa o fún ìgbà àkọ́kọ́, ó ti lé ní ọdún 13 gbáko tá a ti bẹ̀rẹ̀ Ìtàn Yorùbá.
ní orí Facebook. Nígbà tá a sì ti ń fi àwo jẹun bọ̀, kò fọ́ mọ́ wa lọ́wọ́. Àdúpẹ́ o, àtọpẹ́dá lọ́gbẹ̀ẹ́ tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ lọ darapọ̀ mọ́ wa lórí YouTube Ìtàn Yorùbá, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn wa níbẹ̀. Ẹ ṣé gan ni.
Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Lájí Abbas wọn ń báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ìkọ́bálá ikú ìpẹta lójú mọ́ mọ́.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ọ̀kàrẹ̀ Abbey Praise, àṣẹ, àṣẹ tèdùmàrè. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi fàmú, àṣàsí ni, àbìlù ni, oríṣiríṣi ni. A kan ìjàmbá ọkọ̀ eléyìí tó lágbára tó ṣe pé ọkọ̀ gan parẹ́ lé lórí lọ́jọ́ 11 tá a ra ọkọ̀ náà la kan ìjàmbá ọkọ̀. Apẹ́ni tí máa ń ṣe ṣóò pé ẹ wo ilé mi, ẹ wo ọkọ̀ mi, á nítorí pé a gbé e sí ayé ni èmi èé ṣe. Sọ́kọ̀ tó tẹ̀sí pé àwọn èèyàn tiẹ̀ fi ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láwa àmọ́ láǹgara lé lórí. Wọ́n fi ń ran pé kílẹ̀ Yorùbá kó má roko parun. Ọkọ̀ gbókìtì lẹ́ẹ̀mejì, Ọlọ́run kó wa yọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n sà, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àràbà òwú ojú tì rókò. Mo ti di igi ńlá o, torí pé ẹnìkan kì í gbórí odó kó pètè odó, ẹnìkan kì í gbórí ọlọ kó pètè ọlọ. Torí náà bí àrígiṣẹ́gi yín bá ṣẹ́ igi, orí ara rẹ̀ ni yóò fi rú. Àṣẹ Ọlọ́run ọba ni.
Ń fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀, Ọlọ́run lọ́ràn ọ́, kì í ṣe èèyàn rárá. Lájí Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo, kó o módò délé onídodo, kó o ra dòdò padà wá wá kólódó. Wọ́n ṣe bólódò níbèrè iye odó tó todó fónídodo, àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, òdodo ìtàn lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ ní gbọ́ àlọ́ ní ẹnu tèmi torí pé mi ò sí lára wọn o. Mi ò sí lára àwọn bàbá aláàlọ́. Onítàn ni tèmi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Ẹ já wa bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. Tí a bá gbàgbé, mo rò pé ìjẹta kọ́ ni a ṣe ìdẹ̀ra ilẹ̀ Yorùbá. A pè é ní apá kìíní. Ẹ jẹ́ ká bọ́ sínú apá kejì. A lọ ọ̀tún, a lọ òsì gẹ́gẹ́ bí ìṣe wa. A sì ṣàlàyé fún àwọn èèyàn, pàápàá àwọn tí wọ́n ń wòye pé ààrẹ òpìtàn ó tójọ́ mẹ́ta ẹ ti sọ ìtàn tipẹ́, pé àráyè sọ ìtàn. Mo ní bẹ́ẹ̀ ni, ìtàn ń wà, àlàyé ń wà, torí pé ìsọ̀rọ̀ ní ìgbèsì. Àwọn tí wọ́n fẹ́ fi àlọ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, a ní ká kojú wọn, ká sì máa fi ojúlówó ìtàn ṣàlàyé ọ̀rọ̀ léyìí tó kún fún ẹ̀rí. Tí a bá gbàgbé, ó so èso rere o, gbogbo wa náà la mọ rírì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn míì tá a gbọ́ ni a gbọ́ ń bẹ̀. Ìdí nìyí tí wọ́n tó fi fún wa ní àmì ẹ̀yẹ oyè tuntun, akíkanjú ọmọlúàbí. Akíkanjú lẹni tó ṣe wípé tọ̀sán tòru ìlọsíwájú kò yé fàtì, kì í sojo láti kojú ogun tó bá ń bọ̀ wá ja ìran rẹ̀. Ọmọlúàbí lẹni tó ṣe pé ẹ rí i pé ìwà làákàyè ní, kò ní wùwà ẹranko ńgbà kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ ọpọlọ, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ tọmọdé lè gbọ́, ọ̀rọ̀ tágbà lè gbọ́, ọ̀rọ̀ tí ò lè da ìlú rú, tí ó sì mú ìlọsíwájú bá ìran rẹ̀. Ìwà pẹ̀lẹ́ náà ni ìwà ọmọlúàbí. Ìjọmọlúàbí wa kò wá ní ká má yọ akíkanjú o. Bó o bá jọmọlúàbí lọ́tùn, wá fi akíkanjú kún kí ilẹ̀ Yorùbá bá lè lọ sókè. Ara èso tó so náà nìyẹn. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa àtàwọn pásítọ̀ wa ni wọ́n ń gbìyànjú láti lo àṣà ní pọ́npọ́. Àwa ń sọ fún wọn, ẹ̀sìn dúró, àṣà dúró. Àṣà ń wọnú ẹ̀sìn, ẹ̀sìn ń wọnú àṣà. Tó ṣe pé ibi tó ti ń wọ inú ara wọn. Alhaji Adérìntọ́, bẹ́ẹ̀ ṣe ń pè mí láti United Kingdom, etí mi ò di, mo wà lórí agbágbé, mo wà lórí agbágbé. Ibi tó ti ń wọnú ara wọn ń bẹ. Àwa sì sọ bá a tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ délẹ̀ Yorùbá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí wa tá àti ìpẹ́ láyé bíi tiyín, tó ṣe pé ẹ̀yin lẹ ti gbọ́n jù, ẹ̀yin lẹ mọ̀ jù. Àṣà àbá ìtàn, a sì bọ́ ọ̀pọ̀lọpọ̀ àkọọ́lẹ̀, a sì bọ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí. A rí bàbá bàbá wa ṣe ń ṣe, a sì mọ àwọn àgbàlagbà táwa náà bá.
A rí i pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Àkọ́kọ́, àti ọba àti pásítọ̀ ni àti àáfàá ni, ẹnikẹ́ni, abẹ́ ọba ni wọ́n wà. Ìyún kan. Àwọn ọba tá a sì ní nílẹ̀ Yorùbá, wọ́n ní onípòsípò, onípele sípele, ìpele sípele, grade by grade, ìpele sípele. First class bẹ, first grade ń bẹ, second grade ń bẹ, first class ọba ń bẹ, second class bẹ, third class bẹ, tó fi dọ́dọ̀ àwọn baálẹ̀. Ṣùgbọ́n lónìí à ń dà á pọ̀, àìmọ̀kan ó ń dà wá láàmú, àìmọ̀kànmọ̀kàn ó ń dà wá láàmú. Kí láìmọ̀kànmọ̀kàn? Ẹ foríjì mí. Kí láìmọ̀kànmọ̀kàn tí ń dà wá láàmú ni wípé oníkálukú iná ló fẹ́ ṣe pé ẹ wò mí, ẹ rí mi bí mo ṣe tó nì, léyìí tó ṣe wípé kò rí bẹ́ẹ̀. Ilé Ifẹ̀ ni orírun wa. Ọ̀ọ̀nìrìṣà ni àrólé ni ló jókòó lórí ìtẹ́ Ilé Ifẹ̀. Gbogbo ọba tá a ní káàkiri tìbútòrò gbogbo ibi tílẹ̀ Yorùbá pẹ ẹ̀ka dé, gbogbo wọn ń dára wọn padà sílé Ifẹ̀ ni. Àwa ń lọ Ilé Ifẹ̀ lónìí, tá a la fẹ́ lọ bá Ọ̀ọ̀nìrìṣà là á lọ bá ìpètò bàbá o, adé sílé o. Bí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ṣe wá jẹ́ pò ní bàbá wa, wọn ò kàn lè pa àlọ́ kí wọ́n láwọn ń pa ìtàn, wọ́n ó wá ìtàn tí wọ́n sì rí nǹkan ẹ̀rí fi gbé lẹ́sẹ̀, ká tó wáá sọ yí pé ọba tó kéré púpọ̀ sí Ọ̀ọ̀nìrìṣà. Tá a bá kúrò ní Ilé Ifẹ̀, aláwọn orílẹ̀ tá a mọ̀ lọ, àwọn orílẹ̀ kọ̀ọ̀kan náà sì tún lè pín sí méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún lẹ́kùnjẹkùn. Abádélẹ̀ Kétu, bá a délẹ̀ Ẹ̀gbá, bá a délẹ̀ Ìjẹ̀bú, lára àwọn Ìjẹ̀bú àrèrẹ́mọ. Ká tó kúrò lẹ́gbàá, ara àwọn Ẹ̀gbádò, àwọn là ń pè lẹ́gbàálúwẹ̀, àwọn ni wọ́n ń pera wọn ní Yewa lónìí. Ẹ̀gbádò lẹ̀gbádò ń jẹ́. Lẹ́yìn lẹ́yìn ni wọ́n ń pera wọn ní Yewa. Tẹ́ ẹ bá lọ wọnú Nàìjíríà kínní tí wọ́n bá kọ àbí nǹkan kan tí wọ́n kọ ń bẹ̀, Ẹ̀gbádò lẹ̀gbádò ń jẹ́, ọ̀nà ibòmíì lẹ́yìn. Bẹ́ẹ̀ náà lẹ́dọ̀ọ́dọ̀ àwọn Àwórì, tẹ́ sì dé ọ̀dọ̀ àwọn Ègùn, títí títí bẹ́ẹ̀ ẹ fi lọ sí Oǹdó. Àwọn orílẹ̀ pọ̀ tẹ́ fi wọ Ọ̀wọ̀, tẹ́ fi wọ Èkìtì. Tẹ́ bá wá délẹ̀ Èkìtì, ẹ bá àwọn ọba ń bẹ̀. Èkìtì lónìí, ó ń wọ Oǹdó, ó sì ń wọ Èkìtì, ó ń wọ ìpínlẹ̀ Kwara. Tá a bá wo Èkìtì nílẹ̀ Yorùbá, á rí i pé ìpínlẹ̀ tó kéré púpọ̀ ni. Èkìtì local government ó ń bẹ nípínlẹ̀ Kwara, tó ṣe pé ńgbà wọ́n fẹ́ fún wọn ní stéètì, ó yẹ kí wọ́n so wọ́n pọ̀ mọ́ra wọn ni. Ṣùgbọ́n gbọ́dọ̀ pé àbòsí ò jẹ́ kẹ́yìn bàbá wọn gbádùn, nítorí yẹ kẹ́ ẹ múra sí ẹ̀ ní múra sí i. Nínú àwọn pelúpelú, Àkúrẹ́ tí wọ́n fi ṣe kápítà ìpínlẹ̀ Oǹdó, ara àwọn pelúpelú 16 Èkìtì ni. Ọ̀rọ̀ ibòmíì nu. Ẹ rí i pé mi ì tí ì sọ ìtàn Èkìtì báyìí làwọn èèyàn ń pẹ̀ǹgbẹ ìtàn Ìjẹ̀bú. Lóòótọ́, àwọn tó jẹ́ àwọn ọmọ Èkìtì tí wọ́n ń ṣe àtìlẹ́yìn ńlá tó gbọngbọ́n pọ̀ fún mi gan tí mo mọ̀. Bẹ́ẹ̀ náà ní tá bá délẹ̀ Ìjẹ̀bú tí mo mọ̀. Àwọn kan ti ń ṣe é bọ̀ tipẹ́, àwọn kan náà tún ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Tá bá wá kó ń bẹ̀, á lọ sílẹ̀ Ìgbómìnà, Ìgbómìnà, Ìgbónà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mú ìlà mọ́ ara àwọn Èkìtì, ọ̀nà ibòmíì lèyùn. Àwọn Mọ̀bà wọ́n ń bẹ lára àwọn pelúpelú. Ẹ rí i pé ńgbà kábíyèsí wa ọba Olúwo tilẹ̀ wò, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà mú sífìlà forí adé o, tí àwọn ń sọ ìtàn, mo wá rí i wípé bí èèyàn ò bá jẹ́ òpìtàn, ọ̀rọ̀ ọ̀tàn ò lè yé. Mo sì máa ń sọ, tọ́ ọ bá pàdé ẹni tí ó bí ọ ní tọ́ ọ gbọ́ rí, gbogbo ohun tọ́ ọ mọ̀ ní ó parẹ́ mọ́ ọ níkùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ó jókòó ti ètò Ààrẹ Òpìtàn Laji Abbas, alápọ̀ wà máa yọ apá, Ẹlẹ́sẹ̀ ọmọ yọ ẹsẹ̀, oníbùbá ọmọ yọ bùbá, oníṣòkòtò ọmọ yọ ṣòkòtò, fìlà ọmọ dá fìlà. Ṣùgbọ́n kan tí ọba wá tẹ̀lé ìlànà bá a ṣe ń tọ́ sọ, tó ṣe pé ìwọ náà wá fẹ́ wò pé kí n dọ́gbọ́n yí padà, ọ̀bọ̀ ń gbó. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá fẹ́ ba ìtàn wa jẹ́, ẹ kàn lọ gbé tán Odùduwà wá, tó sì yé gbogbo yín pé ẹ mọ̀ yín pé àlọ́ ní ìtàn Odùduwà tẹ̀wọ̀n rọ̀. Kèé sọdún yìí, kèé sọdún 2, ó ti lé lọ́dún 10 tí mo ti kọ́kọ́ yanjú ìtàn Odùduwà pé àlọ́ ni. Kìí dẹ̀ ṣe ilẹ̀ Yorùbá, kìí ṣe ilẹ̀ Òtù ní àlọ́ yìí náà ló ti bẹ̀rẹ̀. Gbogbo ayé, àwọn ẹ̀yà kọ̀ọ̀kan ló láàlọ́ tiwọn, gbogbo orílẹ̀, kò sẹ́bi tí ò ti láàlọ́ tiẹ̀. Ní ọ̀rọ̀ Odùduwà tẹ̀wọ̀n rọ̀, Ọ̀bà, ìlú Ọ̀bà ni ló ti bẹ̀rẹ̀. Ọ̀bà ilé sì ń bẹ ní ìpínlẹ̀ Oǹdó, ní ìjọba àríwá Àkúrẹ́. Ọ̀bà alẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé ni. Ọpẹ́ jù lè fẹ́ tòní lọ. Ẹlòmíì tó lè fẹ́ máa jiyàn, ẹ bá sì bá mi jiyàn, èmi ò tó fi ẹ̀rí knock yín out ni. Ẹ kú mọ̀ pé ẹ̀rí lèmi ò ní kankan míì tí mo ṣe ju ẹ̀rí lọ. Kí n tó lè sọ̀rọ̀ yẹn, ọ̀kọ́ ṣèwádìí mi. Tẹ bá dẹ̀ lọ wọnú Ta ní Yorùbá 1 to 15 ni ń bẹ lórí YouTube, mo ti sọ ń bẹ̀. Ọba alẹ́ nílùú àwọn ìlú tó pẹ́ jù Ilé Ifẹ̀ lọ ní Ọba alẹ́ wà. Ibẹ̀ kọ́kọ́ ni ọ̀rọ̀ àtẹ̀wọ̀nrọ̀ ti originate wá. Tẹ́ bá wo Ilé Ifẹ̀ tá à ń lò kẹ́yìn, Confederation ni, United States ní Ilé Ifẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí. United States ní èdè, ẹ̀yà tó ń bẹ ń bẹ ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n kóra wọn jọ. Gbogbo àwọn ìlú tó jẹ́ lẹ́kùnjẹkùn iná wọn para wọn pọ̀ síbẹ̀. Ìdí nu tó ṣe wípé 13 ìpìlẹ̀ nígbà ọ̀ya ó di mélòó? Ó di 16. Tẹ́ bá dẹ̀ lọ wo ọ̀rọ̀ Ifẹ̀, Ifẹ̀ méje, Ifẹ̀ mẹ́fà, Elú ló sì keje. Ifẹ̀ mẹ́fà, àwọn àgbààgbà àkọ́kọ́ tí wọ́n bá ń bẹ̀, àwọn àkàngbà báwọn, àwọn kan ní rárá, Elú ló ti wà ń bẹ̀, àwọn mẹ́fà tí wọ́n wọlé wá. Èyí ó wù kó wí lọ́dọ̀ àwọn àgbàlagbà. Odidi ọ̀rọ̀ ìtàn míì ń bọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ Elú àti Ọ̀rá. Ẹ rí i pé tí ìsọ̀tàn Ọ̀rànfẹ̀ onílé iná mọ̀kànlá máa ń mẹ́nu bà. Sódùdú àbọ̀rànfẹ̀ láyé, sọ́bọ̀rànfẹ̀ láyé, níbo ni ó ti bá? Sódùdú àbọ̀rànmíyàn láyé, níbo ni ó ti bá? Kò bá. Mọ́bà ilẹ̀ Èkìtì ìlà pín àwọn mọ́ lónìí. Àwọn àgbà sì gbà yí pé ilẹ̀ Èkìtì lára àwọn ilẹ̀ tó ti wà ṣáájú ó tún Ifẹ̀, pé lára wọn ní Ifẹ̀. Òòyè làgbó wà, ọba òun dá dúró. Torí pé tá a bá lọ wọnú ìwé bàbá mi ọ̀jọ̀gbọ́n Tóyìn Fálọlá, àwọn wọn ẹ́díìtì ẹ̀ ní ọ̀jọ̀gbọ́n J.A. Àtàndá ńlọ́kọ ìwé òun. Wọ́n pè ní The Collective Work of J.A. Àtàndá. Wọ́n sọ àwọn ìlú mẹ́jọ tó ti wà ṣáájú Ilé Ifẹ̀ tí àwọn ẹ̀rí sì ń bẹ. Àwọn olùwádìí ìjìnlẹ̀ láyé ni wọ́n ṣe, kìí ṣe ẹ̀yin tẹ́kàn máa jókòó tẹ́lẹ̀ ń gba àlọ́ látojú àlá alálàá, tẹ́lẹ̀ ń gba ìtàn látojú àlá, tẹ́ sọ̀rọ̀ ayé dànábì lásìkò wa. Gbogbo àwọn ẹ̀rí ń bẹ táwọn ọ̀jọ̀gbọ́n láyé sọ. Yín tá a sì lè fi tako ẹ̀rí tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ bá mú wá àbáwọn oníwádìí bá mú wá, iná ẹ̀ ni pé irinṣẹ́ ń bẹ tí ń sọ àná, tí ń sọ òní, tí sì ń sọ ọ̀la. Ẹnìkan lára àwọn èèyàn mi kan sọ̀rọ̀ fún mi. Wọ́n gbé ọmọ wọn wọlé sílùú òyìnbó. Ọwọ́ ajẹ́ni tọ́lọ́ ń fún ní stature kékeré. Wọ́n bá sọ pé iye ọdún báyìí ni lẹ́yìn tó ti dàgbà. Eyín wá ń dùn. Wọ́n wá gbé lọ sí ilé ìwòsàn nílùú òyìnbó ní Germany láti lọ ṣètọ́jú eyín. Ìlà wọn bá rí eyín rẹ̀, Lèyìnbó bá diwọ́ mọ́rí, ẹgbà mí o, eyín ọmọdé ló gbó tó báyìí. Nígbà àwọn gbé yín sínú kínní, à iye ọjọ́ orí eléèrè o, déédéé ọjọ́ orí ẹ̀ ló gbé wá látara eyín. Ọ̀tọ̀ sí ni jẹ́ ń sọ fún un. Wàhálà pọ̀, ìgbìyànjú pọ̀, ẹ̀bẹ̀ pọ̀, connection pọ̀, ìní ó jẹ́ wọ́n fi rún mọ́, wọ́n fi gbàgbé ẹ̀. Ara irinṣẹ́ tí irinṣẹ́ ń ṣe nu. Lónìí olónìí, ẹ wo DNA, ẹ wo ibi tó ti bá ayé dé. Láì DNA ó jẹ́ ó yé wa wípé tíyàwó rẹ bá bíbejì, o lè mọ̀ ní nǹkan kan bẹ̀, o sì lè ní méjèèjì, o sì lè ní ẹyọ kan. DNA níjó yé wa pé ọkọ ló ní Kẹ́hìndé, Táyé àlè ló ní. Ibi tí DNA bá dé nù. Níta fi lè tako àwọn onímọ̀ ìjìnlẹ̀ nu. Ẹ wo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nísìn ní Ìkirè. Tóyìn, àwọn kan tiẹ̀ tó gbé e àlẹ́ má máa fi nǹkan dá wàhálà lẹ̀. Christian làwọn people yìí, àtọkọ àtìyàwó Christian, wọ́n tó ń bẹ lẹ́nu ẹgbẹ́ akọrin. Wọn ò fìgbà kankan ṣe Islam rí, wọn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn Islam. Ní wọ́n lọ gbébì kan ìwà làájà yín, Christian ní Tóyìn, Christian lọ́kọ rẹ̀. Gbogbo alágbọ́ program yẹn live. Ìpẹ́tùmẹ́jù ní ìyá rẹ̀ wà tó bí ọmọ mẹ́rin tí kankan ò sì sí nínú ẹ̀ tó jẹ́ tọkọ. Sẹ́mọ̀ tẹ́yìn bá tiẹ̀ fẹ́ mọ́ dáàtú pé ṣé DNA ń parọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tábúrò ìyàwó sọ, àbúrò ìyàwó sọ pé à òun gan ló máa ń pọn ọmọ yìí lọ sọ́dọ̀ bọ̀ọ̀dá Ṣẹ́gun tó tún júwe ibẹ̀ nígbà wà lóṣù 2, oṣù 3, pé oyún rẹ̀ ẹni ó fi lọ ṣe kí ni o, ló fi lọ fẹ́ ní tó fẹ́ tẹ́ fi ṣe wedding, oyún bọ̀dá Ṣẹ́gun ni. Èyí ọ̀wá mọ̀ pé mẹ́ta yòókù náà ọkọ títí lọ ṣe DNA rẹ̀ yìí pé ṣe mọ̀ pé àròkàn ní fẹ́ kún àsun ọ̀dà pé nígbà tí èmi kọ́ ọmọ lẹ́yọ kan, ẹjẹ́ àti ẹ̀gbìyànjú mẹ́ta wò, ọmọ 16 years, 12 years, 8 years, 5 years. So mẹ́tẹ̀ẹ̀ta kò sí kankan tó jẹ́ ti ọkọ. Irinṣẹ́ nu DNA nìyẹn. Sẹ́mọ̀ ọ̀dọ̀ wa ń bì ní àwa ti níṣòro. Gbogbo àwọn tó wà nílùú òyìnbó tí wọ́n wà lamẹ́ríkà, wọ́n kàn máa fi wá rẹ̀ ni àti mọ̀ ní ìsìn pé bọ̀dà Ṣẹ́gun ló lọ́mọ kan. Ibi tí wọ́n ti ṣe DNA ni wọ́n ti mẹ́tọ́ lọ́mọ mẹ́ta yòókù. Kódà DNA gòtẹ̀ tó yá mọ̀ bí ìbá tẹ̀ tó ṣe bọ̀dà Ṣẹ́gun náà ló tún ní DNA, torí pé nílùú òyìnbó wọ́n ti ní sample gbogbo DNA ó kálukú lẹ̀. Tẹ́ ń bá ti gbá sí báyìí, wọ́n ti mọ tẹni tó mú pé ok, eléyìí ni ibi báyìí lójú ẹsẹ̀ ni ó ti gbé gbogbo dátà yẹn wá. Ìgbà bọ̀dá kinní kan lélẹ̀, bọ̀dá tí bọ̀dá kinní kan ní, tí bàbá kinní kan ní, DNA àwọn ti nílẹ̀. Bí wọ́n bá ti ń bí ọmọ wọn ẹ̀sẹ̀ iná búrẹ́dì rẹ̀, torí pé ibi tí irinṣẹ́ bá ayé dé ni ní ọ̀rọ̀ DNA láyé lónìí. Tó bá wá kú ń bẹ̀, iná wọn fi wá ń wo bó o ní àwọn èèyàn, níbo nìrìn èèyàn ti wá. Lamẹ́ríkà wọ́n ń ṣe àwọn èèyàn wa dúdú, wọ́n ṣe DNA rẹ, ó mú 25% bí, ó mú 4% bí, ibi tó wá pọ̀ jù sí ó mélè 60%, á jẹ́ pé bẹ́ẹ̀ ni baba ńlá yín ti wá. Àwọn tó sì jẹ́ àwọn òyìnbó lamẹ́ríkà, wọ́n wà lu sáà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà láwọn èèyàn wa dúdú tó jẹ́ òyìnbó ní dúdú black America àtàwọn Europe àtàwọn country míì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà wá ní àwọn irinṣẹ́ tí wọ́n fi ń tọpinpin bó o ní nǹkan ṣe pẹ́ sí, orílẹ̀ wo làwọn èèyàn kọ́kọ́ lò, gbogbo ẹ̀ ni wọ́n ní irinṣẹ́. Ìyún wọn ò fi ajá mọ̀ pé àwọn ìlú báyìí ló ti pẹ́, àwọn ìlú báyìí ló ti pẹ́, àwọn ìlú báyìí kì í pẹ́ tó bẹ́ẹ̀ ṣe rò pé pẹ́ tó. Ìta ń pè ní ìmọ̀ inú ìmọ̀ yìí wá ń ga débi wípé ẹ bá wá fẹ́ pe rẹ̀ ní ọ̀jọ̀gbọ́n àtòníwádìí ìjìnlẹ̀ yóò wá farabalẹ̀, kì í wá tó ṣe pé wàá níwèé kan lọ́wọ́ kàn wá kàwé kan bí ọmọ jẹ́lé ó sinmi lọ́wọ́ àmọ́ ní ọ̀wá kó sí ọ lórí lọ́wọ́ á lọ́ọ́ ń sọ ìtàn tó ń pa àlọ́, ọ wàá jókòó, kí lọ́jọ̀gbọ́n ilé sọ ń bì, kí lọ́jọ̀gbọ́n ilé sọ ń bì, ó tún wá láwọn olùbádámọ̀ràn, àwọn aláfọ̀rọ̀lọ̀. Ìwọ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ìwọ ló parí ọ̀rọ̀. Èèyàn rẹ̀ kọ́hún kì í ṣàṣà wa ńlẹ̀ Yorùbá. Látara bẹ́ẹ̀ láti wá rí àwọn ìlú pé bó làwọn ìlú ṣe ń wà, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà wọ́n gbà pé Ifẹ̀ ara àwọn ilẹ̀ tó ti wà tó ti lé ní 5,000 ọdún, 5,000 years, 7,000 years, 11,000 years tó ti wà dáadáa. Mo sì sọ fún wa ní ihò eléérú Ní Ihò Eléérú ní ìpínlẹ̀ Oǹdó, Ìsàrun kọ́ni ní Ihò Eléérú, wọ́n gbé agbárí òkú kan níbẹ̀ ní ọdún 1964 kọ́. Wọ́n sì ṣe, wọ́n gbé sórí agbada ìwádìí, wọ́n rí i pé ó ti lò lé ní 13,000 ẹni tó bù kéré. Ẹlòmíín wá tó tiẹ̀ ṣe, ó ní rárá o, ní tí agbárí sọ ni pé ó ti lò 40,000, 140, 140,000 years ní agbárí òkú yìí ti lò. Ilẹ̀ Yorùbá nílẹ̀ Òtù ní ìpínlẹ̀ Oǹdó wọ́n ti rí i, tí ń jẹ́ pé ìran wa ti pẹ́. Lẹ́yìn èèyàn, àwọn òyìnbó onímọ̀ ìjìnlẹ̀ káàkiri àgbáyé wọ́n ṣe tá à ń pè ní DNA, irú tá à ń ṣe tá a fi mú ìyá tí ó bí ọmọ mẹ́rin fún àlè tó sì wà nílé ọkọ tí kan kìí ṣe ti ọkọ. Wọ́n wá ṣe DNA, wọ́n wá síbàdàn, wọ́n ṣe fún wa, wọ́n ṣe nílé Ifẹ̀, wọ́n ṣe ní Oǹdó, wọ́n lọ káàkiri báwọn, wọ́n ṣe káàkiri ọ̀pọ̀lọpọ̀ ibìkan ní Áfíríkà. Ṣùgbọ́n tí wọ́n rí lọ́dọ̀ tiwa ọjọ́jú, wọ́n ń rí lára wa ń fẹ̀, wọ́n ń rí ní Ìbàdàn, wọ́n ń rí lóńdó. Kò sí nǹkan míì tó jẹ́ kí wọ́n rí lára wa ní Ìbàdàn tó jẹ́ kí wọ́n ṣe tìbàdàn ní pé òyìnbó smart. Wọ́n mọ̀ yí pé nílẹ̀ Yorùbá, Confederation àbí United States ta ní náà ní Ìbàdàn, gbogbo ẹ̀yà ló wá tí wọ́n jọ wá jókòó nìbàdàn. Fàpèjúwe nísìn, àmọ́ ráwọn ìran Ìjẹ̀ṣà, irú àwọn arúlógún bíi èéfín àna Ògúnmọ́lá ọkọ̀ Ọmọ́sá, Èkìtì làwọn ti wá, Ẹ̀fọ̀n Alààyè wọn ti wá lẹ́kìtì báńbáńbáń. Àmọ́ ráwọn Òwu, àmọ́ ráwọn Ẹ̀gbá. Ẹni tó dẹ̀ jẹ́ olórí wọn, Ṣìngúsì Ifẹ̀ ni. Nígbà tó ń lọ, ẹni tó gbà á iná ni Mọ́yẹ̀ Okùnadé, Ifẹ̀ ni. Ẹni tó jẹ́ tó tẹ̀lé, Lábọ́sìndé, Ọ̀yọ́ ni nídìí ìyá, Ifẹ̀ ni nídìí bàbá. Ará àwọn Òwu, Oyèsílẹ̀ Olúgbòde, Òwu ni. Arẹ́jìgbò àríwọn báwọn. Olúbàdàn tí ń bẹ ń bẹ̀ lónìí, Ògbómọ̀ṣọ́ ni, kìí ṣe Ìwó. Ìyá rẹ̀ lọ́mọ Ìwó. Olúbàdàn tí ń bẹ ń bẹ̀, ọmọ Ògbómọ̀ṣọ́ ni, kìí sọmọ Ìwó ní bàbá Olúbàdàn. Ṣùgbọ́n ó ti Ògbómọ̀ṣọ́, ó gbé Akin lọ Ìwó. Ibẹ̀ ló ti sọ́musọ́, ibẹ̀ ló ti jẹ balógun, oníbalógun Ìwó àkọ́kọ́. Ìjẹ́ balógun rẹ̀ náà sì ní lábẹ́ Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn ló wà. Ta náà wá ló lórí Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn? Iná ẹ̀ ní Ibà Olúyọ̀lé, torí Ibà lógun, Ibà lógun ló di balógun. Ibà sì ní olórí gbogbo ogun ilẹ̀ Yorùbá, onígbàkejì Aláàfin, ó sì lólórí gbogbo Ọ̀yọ́mèsì. Ìjẹ́ fi wá ṣe nu DNA tí wọ́n ṣe, wọ́n fún un ní àkọlé méjì, táìtù méjì. Ìkan jẹ́ unknown DNA, ìkan jẹ́ ghost DNA. Pé unknown DNA, unknown ń tá a mọ̀, a rí DNA lóòótọ́, a rí pó ti pẹ́, àmọ́ bó ṣe jẹ́, àmọ́ ibi tí wọ́n ti wá. A lè wá wọn lọ sínú ìran míì, a máa wá àwọn ìran lọ sínú ìran wọn ni. Ìtí DNA sì fẹ́ ká tó fẹ́ ká mọ̀, ìtí DNA fẹ́ ká mọ̀ ni wípé àǹtí Tóyìn, ọmọ yìí èso ọmọ ọkọ yín. DNA fẹ́ ká mọ̀. Tá a ti mọ̀ wípé ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ bí o, ọkùnrin yìí kọ́, àrí sírò ní àrí ẹ̀jẹ̀ rẹ̀ kankan, DNA kankan bẹ̀, àti kọ́kọ́ gbà yí pé kì í ṣe ọmọ ọkọ yín. Ṣùgbọ́n ta ló wá ní ọmọ? Iṣẹ́ tí DNA tó fẹ́ ká ṣe nu. Mo ìkànsẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìdó local government lọ́dọ̀ wa. Ẹni tó ṣe súná ọmọ, òun fa súná ọmọ rẹpẹtẹ. Ẹlòmíì bá dé láíláí, òun lòún lọ́mọ. Wọ́n jọ ń jà sí i. Obìnrin sì ti bímọ kan náà tẹ́lẹ̀ o. Wọ́n bá jọ ń jà sí ẹni tẹ́yìn ọba ti ní ìtẹ́lọ́rùn láyé yìí, yọ jẹ̀yà kan ayé ẹ̀ ni. Ó ti bímọ kan tẹ́lẹ̀ o.
Ọlọ́run wá kẹ́ ẹni lówó ń tọ́jú rẹ̀. Nígbà wọn wá jọ ń jà láyé, èmi mo lọ́mọ, ẹni tó ṣe súná ọmọ tó fà á tó wà nílé rẹ̀, wọ́n bá ní wọ́n lọ ṣe DNA. Nígbà tí èsì DNA ó jáde, ẹlòmíín náà tó jáde, wọ́n bá tó pé mẹ́ta. DNA ò wá mẹ́nì kankan, àti bàbá olówó tó ṣe súná ọmọ àtàwọn tó jáde wá. Ìgbà tí wọ́n tó fà lọ́dọ̀ fẹ́ lọ sí DNA, ẹlòmíín tún jáde, DNA ò wá kọ ẹnìkankan náà, àwọn mẹ́ẹ̀ẹ́ta kọ́ ló tó lọ mọ́. Iṣẹ́ tí DNA ń ṣe nu. Ìrètí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ìsìn ọjà ṣòfò. Ìtọ́wá kù ní wípé ta ló wá lọ mọ́. Iṣẹ́ DNA ní wípé bóò láṣẹ wá mọ ìran èèyàn, níbo lèèyàn ti wá. Wọ́n wá wá DNA wa. Nígbà wọ́n wá wa títí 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 títí, wọ́n ṣe, wọ́n rí i pé àwọn gbogbo tí ń jẹ́ West Africa ń bì àtọ̀nà bòmíì tó jìn, DNA yìí ń so mọ́lé Ifẹ̀ táwa ń sọ fún yín nù. DNA títí dé Togo, àwọn ará Congo ní East Africa, wọ́n gbà yí pé Ilé Ifẹ̀ làwọn ti wá. Àṣàtì ní Ghana, bó ṣe jìnnà tóun téèdé Burkina Faso, téèdé Ivory Coast, tó fi dé Togo, tó fi dé Benin Republic, wọ́n gbà pé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ làwọn ti wá, Ifẹ̀ làwọn ti wá. DNA inú wọ́n ń wá gbogbo DNA, wọ́n ń wá síbẹ̀. Ẹ̀yin ará Ilé Ifẹ̀, DNA yín ta láwàá wá yín sí lọ́dọ̀, ó dojúrú mọ́ wọn lọ́wọ́ pé eléyìí ti pẹ́. Bí nǹkan bá sì ti pẹ́, oríṣiríṣi ìgbà àti sáà là ń lò, àmọ́ ìpìlẹ̀ yẹn ò yí padà. Orúkọ kan náà tá à ń lò ní nílẹ̀ Yorùbá. Bí sáà ìlú kan bá lọ, táwọn kan bá gba ìlú, wọn èé yí orúkọ ìlú míì padà, wọn a sì máa yí míì padà. Ẹ wo gbogbo ìjọ tá a ti ń gbé Ilé Ifẹ̀ káàkiri, ẹ wo ìgbà tá a ti ń gbé Ọ̀yọ́ káàkiri, ó ń jẹ́ pé láàrin orílẹ̀ yẹn náà ni wọn á tún wá dá padà sípìlẹ̀ ń bò míì. Ara tí ghost DNA ṣe nu. Nígbà wọn wá rí agbárí òkú, èyí wá mú wọn ò pé ọ̀dà o, á ṣe tó ju eléyìí lọ. Agbárí òkú yìí ó ti pẹ́. Ǹjẹ́ agbárí òkú tá a rí ní ìpínlẹ̀ Ondo ní Ihò Eléérú, ẹ̀yin náà lọ wò lórí Google ẹ̀, PDF ẹ̀ ń bẹ, ẹ sáà tẹ Ihò Eléérú. Ihò Eléérú, ẹ tẹ̀ sí i. Ǹjẹ́ aríkíní ó pẹ́ sí àwọn èèyàn yìí ni, àbí ẹnìkan wọ́n kàn wá sí ń bẹ̀, àbẹ́nìkan lórí orí òkú e lọ́kàn jù sínú àpáta? Ibi tí ghost DNA ti wá ṣiṣẹ́ nù. Ah, ìran ní nínú ìran tó ti pẹ́, ẹ̀yà rèé nínú ẹ̀yà tó ti pẹ́. Bàbá mi Professor Tóyìn Fálọlá sì ṣàlàyé ẹ̀ nínú ìwé wọn. Ṣé Encyclopedia Yorùbá kọ́ ni? Ìwé ńlá ni wọ́n ṣàlàyé ń bẹ̀, ó wọ́n níwèé tó wọ́n gidi ńlá gan ni. Ìran wa nu nínú ìtàn ayé, ìran Yorùbá nu nínú ìtàn ayé. Tá bá wá lọ sí ìpínlẹ̀ Èkìtì, a lọ sí ìlú tá à ń pè ní Ọ̀tún Èkìtì. Gbogbo alamọ Ọdúnládé Adékọ́lá tó ń ṣe fíìmù Ọmọga, ìlú ẹ̀nu ọmọ ọba ńlọdúnládé Adékọ́lá, nínú àwọn ìdílé márùn-ún tí ń jọba, lára àwọn ilé ìyá àbá wà. Ọba Adéagbo ńlọbọ Ọ̀tún Èkìtì tòní. Kọ́lọ́hún sì ṣàánú mi ni mo ti ń gbé láti bí ọdún 2 pé máa lọ Ọ̀tún Èkìtì, máa lọ Ọ̀tún Èkìtì, Ọlọ́run tí ì mọ́jọ́rú. Iná la fi ń sọ fáwọn ìjọba, wọ́n ránṣẹ́ ìwádìí lọ́wọ́.
Wọ́n ń kidnap lónìí, wọ́n ń kidnap lọ́la. Àwọn olóṣèlú ilẹ̀ lè kọ́lọ́pàá fún àwa tá à ń ṣiṣẹ́ ìwádìí fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ẹ̀ fún wa lọ́lọ́pàá tá a bá fẹ́ travel o, ẹ̀ fún wa. Ìjọba wo sì pè wá rí pé nǹkan arákùnrin tiẹ̀ yìí ń ṣe yìí, ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ mọ value history, Ọlọ́run mẹ́jà àwọn ọ̀ràn míì tí bá ń bọ̀, tí wọ́n bá wá ń gbọ́ kí wọ́n máa ṣépè fún yín lọ́la pé ẹ̀sìn láwọn ìjọba wọn ò sì ṣe nǹkan kan lórí tẹ́ arákùnrin ṣe tó báyìí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè ṣe wọ́n gbé security lásán lẹ́ bá fún wa, á dúpẹ́ lọ́wọ́ yín, torí pé ó ń pagidínà iṣẹ́ ìwádìí. Ẹ rí ọ̀nà tíjọba àpapọ̀ àtijọba Ṣèyí Mákindé kọ̀ tí wọn ò ṣe ìlọ́pa mọ́tò mi rẹ́ tàfi ráyè lọ mọ́. Ìjọ ìlẹ̀ tí rí wa ká máa travel gbogbo bá a ṣe máa lọ káàkiri nígbà tí ò sọ́kọ̀. Ẹ̀yin ó sì máa lọ, ẹ kó ọkọ̀ bíi 30 fọ́n fọ́n. Àwa sì fẹ́ fẹ́ yọkan máa ṣiṣẹ́ ẹ̀yin tó yẹ ká ẹ ṣe tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ dẹ̀ ń sanwó fáwọn kan tó ṣe pé empty headed ni wọ́n tẹ́ ẹ kó jọ. Ẹ wo tó bá a ṣe pariwo Ìyáké suspended lake ní Adó Àwáyè, àrí kí wọ́n ṣe nǹkan kan bẹ́ẹ̀. Lájí Àbáàsì mẹ́jẹ yìí ó gbé mi lọ jìnnà. Ọba Ọ̀tún Èkìtì, à ń pè ní Òòrè Mọ̀bà. Ilẹ̀ wọn gangan, Ọ̀tún lórúkọ ìlú, ṣùgbọ́n ilẹ̀ wọn, a lè pe ilẹ̀ wọn ní Ọ̀tún, ilẹ̀ Ọ̀tún, a tó lè pè ní Mọ̀bà. Àwa ara wa ní Mọ̀bà ìnìgbà tó wọn àtòdùdú àjọ pàdé tọ́pọ̀lọpọ̀ ọmọ tẹ́ bá ń gbórin o. Mọ̀bà yìí kìí ṣe ọmọ Odùduwà, ọ̀rẹ́ ló jẹ́ sí Odùduwà. Nígbà wọ́n sa nǹkan lu Odùduwà, wọ́n fojú Odùduwà rí nǹkan, òun àti Ọ̀sán gangan ọba Mákì dẹjọ́ múlẹ̀ tójú Odùduwà fọ́. Tẹ́ bá lọ wo àwọn ilẹ̀ Èkìtì, Ifá, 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 Ifá lẹ́mọ̀ bá ní ó kọ wọn, àwọn wọn ní ọ̀nà bòmíì lè ní. Iná wá pe àwọn onífámọ́ra ní wá dá Ifá. Ó sì dúró sẹ́yìn tí ọ̀jọ́jà ò jẹ́ Odùduwà, tí ò sì jáwọ́ ọ̀yà, kò jẹ́lu ó bàjẹ́. Nígbà ojú ẹ̀ pàpàlà, olóore mi, olóore mi ló di òòrè, òòrè, òòrè. Odùduwà níbi tí ó wá nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀, tọ́rẹ́ rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ dé, ọ̀dà o, ò ń lọ, àmọ́ mo fi ń dán ọ lójú o, kí ìpìlẹ̀ ọmọ bá a parẹ́ láàrin èmi àti ẹ látòní lọ, bá a bá máa bá bọ̀ bẹ́ẹ̀. Èyíkéyìí nínú àwọn èmi ni o, àwọn tí bá ń jẹ lẹ́yìn mi ni o, tó bá ti wàjà, ìwọ òòrè ni kí wọ́n kọ́kọ́ máa ránṣẹ́ sí. Torí àwọn ọmọ ìsìn tí ọba àìsọpọ̀ bá kú, a máa lọ bá wàjà ni. Tó bá ti gbéṣẹ̀, tó bá ti kú, ìwọ ni wọ́n kọ́kọ́ máa ránṣẹ́ sí. Látàyè Odùduwà, wọ́n sì ń bá a bọ̀, wọ́n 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 ń bá a bọ̀, tó fi dé ìgbà tí ọba tó jẹ kí bàbá wa Adésọjí Adérẹ̀mí ó tó jẹ. Adésọjí Adérẹ̀mí jẹ, ọ̀rọ̀ àwọn òyìnbó ti dé, wàhálà ń ṣẹlẹ̀ láàrin Awólọ́wọ̀ àti ọba Aláàfin Adéníran Adéyẹmí kejì. Adéníran Adéyẹmí kejì ń ló bí Aláàfin Adéyẹmí Lámídì Àtàndá. Kí ni bí wàhálà? Ọ̀rọ̀ òṣèlú ń bí. Kìí ṣe p'Awólọ́wọ̀ ló bẹ̀rẹ̀ òṣèlú, ibi tá a ti láṣìṣe nu, torí kálukú bá rojọ́, kálukú ó ro tiẹ̀. Táwọn yẹn bá ń gbọ́ Herbert Macaulay, nígbà táwọn Herbert Macaulay ń jà fatafata, àwọn Awólọ́wọ̀ wà níbi pé wọ́n ń kó fáìlì. Àwọn èèyàn ní mọ̀ pé Yorùbá ni Herbert Macaulay. Wọ́n wà bí àwọn Awólọ́wọ̀ ń kó fáìlì kí tẹ̀lé wọn gbà ní. Aláwọn olóṣèlú rẹpẹtẹ, kíní ń bẹ nìbàdàn, Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, ẹgbẹ́ wà, oríṣiríṣi ẹgbẹ́.
Bẹ́ẹ̀ làwọn Ìlọrin náà wọ́n lẹ́gbẹ́, ẹgbẹ́ olóṣèlú ń pọ̀ rẹpẹtẹ. Mọ̀bọ́lájí, gbogbo wọn bá wọn pọ̀ dáadáa lóríṣiríṣi àwọn ẹgbẹ́ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ti Aláàfin, sẹ́mọ̀pẹ́ tá a fẹ́ sun jẹ tó ń fepo rárá. Aláàfin Adéníran, ọ̀rọ̀ Òyèmọba àti ọ̀rọ̀ tó dùdú aṣọ orí bàbá mi Adésọjí Adérẹ̀mí ni mo bá dé. Kẹ́ ẹ bá mo rán yín létí, kẹ́ ẹ má bàa gbàgbé, torí gbà má padà síbi tí mo ti ń bọ̀. Aláàfin Àtìbà Adéwìnbí Abíọ́dún Àtìbà ń ló gbé Ọ̀yọ́ kúrò ní kápítà tó sọ bíi di Ọ̀yọ́ tòní tá a wà yìí, Ọ̀yọ́ Àtìbà. Àgọ́ Ọ̀já ló ń jẹ́. Ọ̀rẹ́ rẹ̀ ní Ọ̀jásẹ̀ Fọ̀nfánásíná, tábúrò Ọ̀já ń jẹ́ Ẹlẹ́bú. Àti Ọ̀já àtẹlẹ́bú, ogun wọn bá lọ, odò ló sì gbé wọn lọ. Ikú ogun ní ń pa kíkanjú, ikú odò ní ń pa òmùwẹ̀. Àtìbà gan ọ̀bá bódò lọ. Ọpẹ́lọpẹ́ ẹgbẹ́ Yéésùfù, àbúrò ìyá rẹ̀, àti lèmọ́mù Ọ̀yọ́, àwọn wọn bá di ẹṣin mú. Yéésùfù modò wẹ̀ nígbà tó jẹ́ ogun Ìlọrin, ọjà àwọn Fúlàní jẹ wọ́n. Ọwọ́ agbèdébẹ̀. Àtìbá wa ń jẹ́ mùsùlùmí. Kì í sì ṣe Àtìbá ní Aláàfin jẹ́ kọ́kọ́ jẹ́ mùsùlùmí. Àwọn Aláàfin tó ti jẹ tó jẹ́ mùsùlùmí ń bẹ, ṣùgbọ́n wọn èé lo tí èé bá ṣe pa aṣọ fún wa náà, wọn èé lo orúkọ ẹ̀sìn, èèwọ̀ ni. Aláàfin Agbólúajé mùsùlùmí ni. Mùsùlùmí làláàfin Agbólúajé tó bá Gáà lògbà. Nínú àwọn ọmọ Gáà tó jẹ́ mùsùlùmí ń bẹ, nínú àwọn ọmọ Aláàfin tó jẹ́ mùsùlùmí ń bẹ, nínú àwọn ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú tó jẹ́ mùsùlùmí ń bẹ. Kìí ṣe pé wọ́n ẹsẹ̀ wá ń gba Ìsìláàmù nílọrin. Àlọ́tẹ̀ ń pa ẹ bá béèrè ìtàn mọ́ mọ́ tán wò mí o. 20 ọdún mo lò yunifásitì Ifẹ̀, 30 ọdún mo lò ní UI nìbàdàn. Tó o bá bá tìtàn lọ, o ò lè mọ̀ tàn. Wò mí, mo mọ ìtàn. Ìtàn yàtọ̀ sáàlọ́. Aláàfin Àtìbá wa ń jẹ́ mùsùlùmí, òun gbéṣẹ̀. Adélù ọmọ rẹ̀, wọ́n dá padà pé kárẹ̀mọ́ ọmọ jẹ. Ẹja dá ìtọ̀sẹ̀ ẹjọ́ sí padà, àrẹ̀mọ, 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 léyìí tó ti parẹ́ látàyé Aláàfin Òjìgí tá a kàn ń select, tó ṣe pé Aláàfin 17 ló ti jẹ, tó ṣe pé àrẹ̀mọ àrẹ̀mọ ní jẹ, 11 míì jẹ lẹ́yìn wọn. Làláàfin Àtìbá wá fi ní ẹja dá padà, òun jẹ tán. Ìbàdàn ṣàtìlẹ́yìn fún. Ọ̀rọ̀ pọ̀ mẹ́ mo ti sọ. Aláàfin Adélùgbèsè Láwàní amúbíẹyà gbogbo ìjà tí ń ró kangó kangó, ó yẹ kí wọ́n pè é. Wọ́n ní rárá, kọjú orí ìtẹ́. Wọ́n ní kó bá bàbá kú. Ní ṣé ẹ̀yà wèrè, ṣé bàbá mi bá bàbá tiẹ̀ kú? Àrẹ̀mọ ló fi jẹ. Iná fi wá mú Adéyẹmí àkọ́kọ́ wá. Àtàdélù àti Láwàní amúbíẹyà agogo ọjà mùsùlùmí, Àtìbà mùsùlùmí, Adéyẹmí àkọ́kọ́ mùsùlùmí. Torí pé Adéyẹmí àkọ́kọ́, Adéyẹmí kejì tó jẹ Adéyẹmí àkọ́kọ́, ilé tiwa ni ló ti fẹ́ ìyàwó tó wá bí ọmọ tó jọba. Adéyẹmí kejì tí mo fẹ́ mẹ́nu bọ̀rọ̀ rẹ̀, ilé ẹ̀jẹ̀ kan náà jọ ni wá. Ẹni jẹ́ táwọn kan ṣe ẹ̀rọ kan ń bẹ́ẹ̀ ń ṣe náà dẹ̀nà dẹ̀mú ni ìwọ ló súnmọ́ Aláàfin tó mi, ìwọ ló súnmọ́ Aláàfin tó lọ tó mi. Tó ṣe pé ọmọ mo jẹ́ sáláàfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tèmi tèmi sì tẹ̀lé Ọ̀yọ́ ní gbé lọ́kọ́lé sí. Lẹ́gbọ̀n tèmi Abíọ́dún tí mo tẹ̀lé ìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́, Abbas Abíọ́dún, ìlú Ọ̀yọ́ ní gbé tó kọ́lé sí. Ó wá ń lọ, ó ń kúregbé kúregbè tó wà fi dórí Adéyẹmí kejì. Òun bá gbé ìsìláàmù sójú, ó wá lọ Mẹ́kà, ó sì kéwú. Sẹ́mọ̀ pé ilé tiwa ilé àfáà ni. Bàbá rẹ̀ mùsùlùmí, ìyá tó bí àfáà ni tọmọ kéwú. Ó wá gbé ìsìláàmù sójú jù, ó wá lọ Mẹ́kà lóde. Àwọn àfáà Ọ̀yọ́, àwọn àfáà káàkiri ilẹ̀ Yorùbá, inú wọn dùn yìí pé Aláàfin àkọ́kọ́ tí ó kọ́kọ́ lọ Mẹ́kà rèé.
Ni wọ́n bá dá wákà ńgbà náà pé lóòótọ́ gbogbo àwọn Aláàfin wọ́n ń kírun, àmọ́ a tún rí i pé wọ́n ń ṣẹbọ, wọn ò fi ìṣẹ̀ṣe lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kírun, wọ́n tún ń ṣe ìṣẹ̀ṣe. Ìsìláàmù sì kọ́. Ní bá dá wákà pé ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́ o, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà o, òrè Mẹ̀dínà, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́. Pé bá a bá jẹ́rìí lórí gbogbo àwọn yòókù, a jẹ́rìí lórí eléyìí. Nígbà wọn ò tó gbé kèfèrí tó kù ẹgbà fọlọ́run, kèfèrí tó kù ẹgbà fọlọ́run, ṣe bẹ́ẹ̀ rà láàfin bó ṣe ṣe tànábì, kèfèrí tó kù ẹgbà fọlọ́run. Lálàáfin bá wọ jímọ̀, ló bá gbé mọ̀ káwé àsórí dípò adé àbí fìlà wa tí ó gẹ̀. Wàhálà bá dé lọ́yọ̀ọ́. Ni wọ́n wá bẹ̀rẹ̀, ni wọ́n bẹ̀rẹ̀ wàhálà, ni wọ́n bẹ̀rẹ̀ wàhálà yìí. Lórí wàhálà wọn wà, ẹ̀sùn ń dọ́dọ̀ Awólọ́wọ̀ pé Aláàfin ò ṣe tiẹ̀, wàhálà ń bẹ. Bọ̀dé Thomas òun wá, wọ́n wà ń pàdé. Ó dé, gbogbo àwọn èèyàn ń dìde, Aláàfin ò dìde. Apá kan láyé Aláàfin ló dé tí ò dìde fáláàfin. Wọ́n jọ táwọn síra wọn. Ó wojú bàbá. Àwọn èèyàn ní pé Aláàfin ní pé sẹ́mi ló ń gbó mọ́mọ́ gbó lọ bẹ́ẹ̀, ló bá fi gbó kú. Kò rí bẹ́ẹ̀, ẹ̀já sòdodo, kò rí bẹ́ẹ̀. Wọ́n lé mọ́gùn, wọ́n lé obìnrin mọ́gùn, wọ́n fi pa. Ìwọ náà sọ́ra rẹ. Kò rí bẹ́ẹ̀. Ó sì ní ikọ́, ikọ́ tí ń wú, ikọ́ àwọn èèyàn pè ní kọ́ fi kọ́ asthma. Ẹ̀mọ́ bẹ́ẹ̀ yóò ṣe máa wú làwọn èèyàn fi wá ló ń gbó ọ̀nà bùnmí ìlẹ́yìn o. Ìyún wá bí Awólọ́wọ̀ nú àti ẹ̀sùn tí wọ́n kọ pé àwọn Aláàfin ni wọ́n pa ó, àwọn Aláàfin ni wọ́n pa, ìní wọ́n wá fi yọ Aláàfin. Nígbà wọ́n yọ Aláàfin Adéníran Adéyẹmí kejì. Èmi mọ ọ̀pọ̀lọpọ̀ tẹ́yìn, èmi bá àwọn àgbàlagbà tí wọ́n bá wọn lọ sí kóòtù nílé tiwa, toríjọ́ tí wọ́n jẹ bí ìgbà tí bàbá wa Olúbàdàn tòní náà jẹ ni wọ́n dáná láti ilé tiwa lọ. Méjì sì ní ti èmi àti bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní nílé Bólólòjé, tẹ̀gbọ́n-tàbúrò làwọn àti ìyá mi, torí pé ọmọlé baálẹ̀ lọ́jà agbó nìyá mi, ṣùgbọ́n ìyá tó bí ìyá mi ọmọlé Bólólòjé ni, níbi tá a ti bí ìyá bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní. Mo níran, mo níran. Ẹlẹ́ẹ̀kejì lókè adúnímọ̀tàlà, ìkan náà tún ní àwa àtàlí Ìwó, látara wípé nínú àwọn igun tó jẹ́ Buhari nílé tiwa, wọ́n tún fẹ́ wọn ní àlí Ìwó, bójá wà la fẹ́ wọn bẹ̀ ni nínú àwọn ìyá ńlá wa, débi wípé ní ìpẹ̀kun ọ̀dọ̀ wa sálí Ìwó, ilé méjì ìní àwa tá a jẹ́ lágboolé tiwa, ilé alára, ilé alákà ní Mọ́tàlá ilẹ̀ akọ́ síbẹ̀. Ìyá tó sì máa ń wẹ gbogbo àwọn ọmọ lọ́wọ́ àwa, a máa ń pè ní ìyá ńlá, ìyá ńlá. Ibẹ̀ láti máa lọ bá wọn. Gbogbo ọmọ tí wọ́n bá bí lágboolé wa òní wẹ̀ wọ́n, àtẹ̀tọ́ jẹ́ dọ́tọ̀ ni, àtẹ̀tọ́ dájá dọ́. Èyí lẹ́mọ bí tẹ́ ẹ ti rí wàhálà. Ìyá kan wá wẹ̀ mọ́, wọ́n ń kó kẹ̀kẹ́ pamọ́, wọ́n wá kú mọ́ lọ kú. Ìyá kan ní wẹ̀ mọ́ lágboolé wa, wá sí lálùbáríkà. Ìyá ńlá ọ̀run lé, ìyá onílà ọ̀run rè, ìyá tó wẹmọ wẹmọ tó lálùbáríkà, ìyá onílà ọ̀run rè. Iná lọ, iná epo tánu jẹ́ ẹni, ẹ má bínú o, epo tánu jẹ́ ẹni kọ́nà tá àti wọn ti bá wa tán náà. Ìyá onílà ọ̀run rè, ìyá onílà ọ̀run rè, ìyá tó wẹmọ wẹmọ tó lálùbáríkà, ìyá onílà ọ̀run rè. Báwọn làwa ṣe rí la bá láwọn ìyá dáadáa lọ́dọ̀ tiwa. Ibẹ̀ la sì ti lọ́ máa bá mọ̀mọ́ yìí. Òun lọ wẹ gbogbo ọmọ tẹ́ ẹ mọ́ adájọ́ àgbà tó fẹ̀yìntì, òun lọ wẹ̀ wọ́n. Gbogbo ọmọ tí wọ́n bá bí.
Tọ́hún bá sì ti lọ tán, ẹlòmíì ó gbé. A sì ní ọpọ́n ìṣẹ̀ǹbáyé tèmi bá fífẹ̀ báyìí ni. Tí wọ́n bá fẹ́ dá abẹ́ fọ́mọ ọkùnrin, ojú ni wọ́n ó lò. Tí wọ́n bá fẹ́ wẹ òkú tó bá kú, wọ́n ó yí padà. Èmi bá ó sì ń bẹ dòní. Ọpọ́n kan ni wọ́n fi ń dá abẹ́ fún gbogbo ọmọ ilé wa. Ìdí inú tó ṣe pé lọ́dọ̀ wa, ọ̀rọ̀ wa èyí dé ta nínú ilé tiwa ìpìlẹ̀ nu. Torí ní mo máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kàn máa ṣe rádaràda, ẹ̀ ní mọ̀ pilẹ̀, ẹ̀ ní mọ̀ bí nǹkan ṣe rí. Sígbà tí wàá ṣèyún ìsìláàmù ó kúrò lára wa, ìtawà tí ìsìláàmù tí wàá fi yanjú táwọn èéfín ṣe rán dandan nu. Kí wàá padà síbi tí mo ti ń bọ̀. Ìní wọn wá mú Aláàfin Adéníran Adéyẹmí, wọn bá rọ̀ lóyè. Ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ. Wọ́n pàpà ó pàpà lọ sílé ẹjọ́ tó ga jù sẹ́yìn pé Western Region l'Awólọ́wọ̀ lágbára lé lórí. Federal wọ́n dá padà tó tó di pé wọ́n dọ́gbọ́n wọ́n pa òun náà, wọ́n tó pa àkọ́bí rẹ̀ torí wọ́n mọ̀ pé àkọ́bí rẹ̀ wọ́n fẹ́ lò pé kó jọba. Àmọ́ Ọlọ́run wá sẹ̀san re fún lára Lámídì Adéyẹmí kẹta. Àti ọdún tó yẹ kí bàbá ó lò àti tó yẹ kí àrẹ̀mọ ó lò tí wọn òjò náà jẹ́, Ọlọ́run á ní kí Lámídì kó lo ohun tó jù bẹ́ẹ̀ lọ, 52 years. Kò sáláàfin kankan nínú ìtàn tó lò. Gbogbo àwọn aláàfin tí ń sọdún bẹbẹ wọn ò lò. Ọlọ́run ìrásẹ̀ èèyàn láre. Bí èèyàn bá ṣe dáadáa, bí bàbá rẹ bá ṣe dáadáa, Ọlọ́run ó ṣẹ̀san dáadáa fún ọ. Bí bàbá rẹ bá ṣàbúrú, ẹ̀san aburú ń bẹ fún ọ. Torí gbogbo ayé náà máa fojú wọn ò ní fi nǹkan gbà ọmọ olórí ibú ní bọ̀ yìí. Ah, bàbá dáadáa bàbá rẹ ṣe mọ̀ pé irú ẹ̀ náà ń bẹ. Orin kan bẹ tá a mọ̀ dá, bàbá dáadáa ni bàbá wa, bàbá dáadáa ni bàbá wa, ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣàlùwàlá lọ́ ní kú gbẹ̀mí ẹ̀, kò pọ́nmọ́ ẹgbẹ́, kò padà búrò, kò bára àdúgbò kan nínú jẹ́. Àmọ́jọ́ bàbá tiẹ̀ bá kú, bí wọn ò bá lè kọ́ lójú rẹ̀, wọn á kọ́ lẹ́yìn rẹ̀ pé bàbá abú ni bàbá wọn, bàbá òsì ni bàbá wọn, ó ń ṣebi lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣèkà lọ́wọ́ ní kú gbẹ̀mí ẹ̀, bí ṣe ń pọmọ ẹ̀gbọ́n ní pàtàbúrò, kò dùn ará àdúgbò kan nínú rí. Ẹgbọ́n sódò ará àdúgbò kan nínú rí o, kò dùn ará àdúgbò kan nínú rí. Wàhálà yìí ti wá ṣẹlẹ̀ láàrin Awólọ́wọ̀ àti Aláàfin. Ṣe mọ̀ pé Ọ̀yọ́ pín méjì? Wọ́n ń rí Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí ọ̀tá Ọ̀yọ́. Mùsùlùmí ilẹ̀ Yorùbá wọ́n ń rí Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ibi tí wàhálà Awólọ́wọ̀ náà ti kọ́kọ́ níṣòro nu. Ẹ má fojú kéré ẹnìkan. Ìjẹ́ àfáà ni, ìjẹ́ pásítọ̀ ni, ìjó níṣẹ̀ṣe ni, ìjó ńlá káyè èèyàn ni, ìjọ́jọ́ orí ni. Torí wípé nǹkan ń bẹ lọ́wọ́ wọn o. Bàbá tó bí mímú ní Ọlọ́run gbọ́ dákun, àmọ́ Ọlọ́run kọ kí ló ṣe kẹ́nìkan ni kò sí tẹ́nìkan ó fi mí ṣe, ó ti kú. Kódà mọ́sà rẹ là ń jẹ lójú rẹ tí wọ́n náà tó ń mú jẹ ẹbẹ̀ ìwọ tí wọ́n kírun sí láago 4 lọ́mọ gbọ́ sọ́fú sọ́fú tí wọ́n kírun sí ọ̀la ẹ̀ oníkòsí tẹ́nìkan ó fi ọ́ ṣe, kò ti gbọ́. Múra sí i, ọ mọ̀ pé wọ́n fi ọ́ ṣe mẹ́wàá. Wàhálà ìwádìí Ọ̀ọ̀ni wá wàjà, ìjọba ti wá bọ́ lọ́wọ́ àwọn Awólọ́wọ̀ àti ń lo unitary system. Bọ́lá Ìgè ní wá ń bẹ lórí àpèrè nígbà tó Ọọ̀ni fi wàjà sí ọdún 90, ẹjẹ ìwò 1982 kọ́ni àbí 1980? Ibo ni kábíyèsí Adésọjí Adérẹ̀mí wàjà? Ẹ bá ń wá Ọ̀ọ̀ni, ẹ bá ń wá èyí yẹn, ẹ bá ń wá, ẹ bá ń wá ọba Adésọjí Adérẹ̀mí. 1980 náà ni wọ́n jẹ ní ọdún 1930, wọ́n sì wẹ̀, wọ́n sì gbéṣẹ̀ ní 1980. Nígbà tí ó wá wàjà, Bọ́lá Ìgè ní bẹ lórí àpèrè. Ìjọba ti di pa àwọn ìjọba ti ń dá sọ́rọ̀ lọ́balọ́ba. Rí i pé Awólọ́wọ̀ ti yọ ọba kan, ìjọba olóṣèlú ti nígbà wo òyìnbó lọ, wọ́n pín agbára ní o, ṣùgbọ́n wọ́n kóhun tó pọ̀ fún àwọn ọmọ wọn. Àwọn kábíyèsí náà lágbára o.
Wọ́n fún àwọn kábíyèsí ní 20%, wọ́n kó 80% fún àwọn ọmọ. Fúnra àwọn bàbá wa ni wọ́n kó 20% wọn fún wọn pé gbà á nílò rẹ̀. Ìwà ń dùn wọ́n lónìí pé à nílò rẹ̀, àwọn ọmọ kó fún wọn torí pé àwọn mínísítà without portfolio ń bẹ, àwọn mínísítà ń bẹ tí wọ́n yàn nínú àwọn ọba. Bàbá wa Adésọjí Adérẹ̀mí nínú ọba tó gbajúmọ̀ jù ńgbà náà ló wà. Ọwọ́ agbésẹ̀ bó o la ṣe wá fẹ́ ṣe ó tún fẹ́ bó o lẹ ṣe máa ṣe tó bàbá gbéṣẹ̀, ọba tó jẹ kóhun ó tó jẹ nígbà ó gbéṣẹ̀, bó o lẹ ṣe jẹ ṣe. Adémilúyì Ajagun ó jẹ ní 1910, ó sì gbéṣẹ̀ ní 1930. Ìyẹn tá a ṣe ni wípé látòrí Odùduwà tó fi dórí Ajagun tó gbéṣẹ̀ ní 1930, ìyẹn tá a ṣe ni wípé tọ́ba bá ti gbéṣẹ̀, kẹ́nìkan kó tó mọ̀, wọ́n ránṣẹ́ lọ sí Ọ̀tún Èkìtì. Bàbá kan ń bẹ tó ti ṣe dáàdi wa, bàá mi tó ti ṣe lóore. Bàbá tá a wí, ọba lòun náà, ọba aládé ìṣẹ̀ǹbáyé ni. Mind you, kì í sọmọ bàbá wa o, bàbá wa kọ́ ló bí o. Tó lóòótọ́ la máa sọ pé bàbá wa ló bélé, bàbá wa ló bélé, ṣùgbọ́n eléyìí a lè rírọ rẹ̀ pa, kì í ṣe dáàdi wa ló bí. Ọba Òòrèmọba Ọ̀tún Èkìtì ni. Ẹni tí ó kú parọ́ ní ọ̀sán pẹ́lẹ́rìí òun wà lọ́run. Kì í ṣe pé ẹ lọ gúgù rẹ̀, ẹ wọ mọ́tò, ẹ lọ sí ìlú Ọ̀tún, Ọ̀tún Èkìtì, ẹ bá kábíyèsí láàfin. Ńlá wàá ránṣẹ́ sí àwọn ní dókítà, dókítà tiwa nu, bàbá tí ó kọ̀ǹfàmù nu pé ṣé lóòótọ́ ni Ọ̀ọ̀ni ti dákẹ́, bàbá ti gbéṣẹ̀, bàbá ti sípò padà, bàbá ti wàjà. Táwọn bá ti wá ṣe nkọ̀ǹfàmù ẹ̀, tí wọ́n ti jẹ́rìí rẹ̀ yí pé lóòótọ́ o, àrólé Odùduwà ti lọ darapọ̀ máwọn baba ńlá rẹ̀. Ẹ̀ kí ló tún kù tẹ́ ẹ ṣe? Tá a ṣe a lè ṣe nǹkan kan, ẹ ṣe lè má lè ṣe nǹkan kan. Ṣèbí bàbá yín ni èyí lẹ ní òkú bàbá yín, ṣèbí dókítà yín ó ti wá jẹ́rìí rẹ̀. Ọba Ọ̀tún Èkìtì ní dókítà oníṣègùn yín ti wá jẹ́rìí rẹ̀. Ẹ máa bá lànà ní bàbá tiwa là ń pè ó láwọn ọmọ tó jù wá lọ. Yóò wá ránṣẹ́ sí ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ wo ni ó tó ránṣẹ́ sí? Ọ̀rànmíyàn ni o. Èwo lọ̀rànmíyàn? Aláàfin Ọ̀yọ́ là ń perí o. Tó bá ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́, bó ń ṣe bá ti ń débẹ̀, ìbéèrè tó wọ́n mọ̀ bí ni pé, bàbá mi, yóò pààrọ̀ ẹ̀wù, yóò sì wọnú yẹ̀wù, yóò jáde. Ìjẹ́ ẹ ti ránṣẹ́ sí ìkejì mi? Èwo tó lè kejì rẹ̀? Bàbá àbàbà ṣe wàhálà. Tẹ́ bá sọ pé òkú olówó ọdún 3, òkú olòṣì oṣù 6, kò sí tíjọ́ gbọdún 3. Ẹ wo ká tó lọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ìkọjá jẹ́bà náà ni o. Àtò gbọ́ àwọn bá dé, àtò wá ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ lọ sí Bìíní. Táwọn méjèèjì bá ti wá gbọ́, ìlà tó wá kéde fún gbogbo aráyé pé Ọ̀ọ̀ni ti wàjà o. Ìta bá bọ̀ ní látàyè Odùduwà títí di ọdún 1930, láàrin ẹgbẹ̀rún ọdún kan, abẹ́ ẹgbẹ̀rún ọdún kan, àbí ká sọ pé 900 years la fi ń practice kìíní yìí bọ̀. Ìjà ti wá dé, wàhálà ti ṣẹlẹ̀. Ọmọ bàbá tá a wá yọ lánàá ìní ń bẹ lórí Aláàfin tá a ṣe kú pa. Ẹlòmíì jẹ, ó ti wá bọ́ sọ́wọ́ ọmọ rẹ̀. Wọ́n bá kí ọ̀rọ̀ òṣèlú bọ̀, ẹja ṣọ́ra, ẹja ilẹ̀ Yorùbá. Tẹ́ bá rí nǹkan tá a lọ tábọ̀ bá bọ̀, tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí ìran ẹlòmíì, ṣerú ikú tó pa Bọ́lá Ìgè ló yẹ kó pa Bọ́lá Ìgè? A máa ní mọ̀pìlẹ̀, àní mọ̀ bí tọ́rọ̀ ti wọ́ wá, àní mọ̀ bí tá a ti forí gbègún. Ẹ wo Bọ́lá Ìgè pẹ̀lú ọpọlọ. Gbogbo òfin ẹgbẹ́ òṣèlú tá à ń lò ní Nàìjíríà lónìí, PDP ní APC ní kankan, Bọ́lá Ìgè lọ́kọ̀ constitution wọn. Àwọn eléyìí lọ́pọlọ wọn lágbára, wọn lóye, wọn nímọ̀. Ẹ wá wo nǹkan. Ọmọ bàbá tí Awólọ́wọ̀ ọ̀rọ̀ ló ẹsìn mọ̀ pé Bọ́lá Ìgè ọmọ Awólọ́wọ̀ ni. Ọmọ Awólọ́wọ̀ ní Bọ́lá Ìgè. Bàbá rẹ̀ láyọ̀ lóyè ìjọsìn tó ṣe pé àmọ́ bá a ṣe yanjú ẹ̀. So ibẹ̀ láwà Ìtẹ́sẹ̀ iṣẹ́ náà ni pé wọ́n fẹ́ tẹ ọlá yẹn rì, wọ́n fẹ́ tẹ ọlá Ọ̀yọ́ rì tán yẹ́nyẹ́. Ìdínú okùn tí OAU fi lọ Ọ̀yọ́. Ọ̀rọ̀ pọ̀ o, ká ṣọ́ra ńlẹ̀ Yorùbá, torí tá a bá sọ bó ni ó ṣe yanjú. Tá a bá wá jẹ́ gbogbo ayé ó rí wípé Aláàfin là ń ránṣẹ́ sí, tí Ọ̀ọ̀ni bá wàjà, bó ni gbogbo ayé ó ṣe gbà á? Bí ẹ ṣe gbà lọ́dún 1930 náà láṣẹ gbà á. Ojú ètí ìlà tó báyìí. Bọ́lá Ìgè bá bọ́ sórí social media ooo, ẹni bàbá bá kéde ooo, wọ́n ti dé flagging. Ìran wo lọ̀rọ̀ tábà, àwọn wo ni ọ̀fẹ́ gbòdodo ọ̀rọ̀? Bọ́lá Ìgè bá bọ́ sórí social media àtòrí ilé rédíò tí ẹni àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ló bá kéde páwó pé bàbá wa Sàdésọjí Adérẹ̀mí ti kú o. Bí wọ́n ṣe ba àṣà àti ìlànà tá à ń bá bọ̀ látàyè Odùduwà jẹ́ nù. Nígbà kábíyèsí ti àná, Okùn Adé, kábíyèsí Síjú Adé, táwọn náà tó wàjà, àwọn jẹ ní ọdún 1980, wọ́n gbéṣẹ̀ ní 2015. Nígbà táwọn náà wàjà, orí social media láti ẹ̀ ti ń rí. Ó jẹ́ ọba méjì nínú ọba 50 tó ti jẹ ṣáájú bàbá wa, tó bàbá tí ń bẹ ń bẹ̀ kọ́ ìmọ̀ ọlọ́gbọ̀n kábíyèsí Ọ̀jájá o. Àwọn ni Ọ̀ọ̀ni 51 ló jẹ́ yí pé ọba méjì péré ni wọn ò lo ìlànà yìí fún. Ṣé ẹ tó ń flag wa ni? Torójú òpè yìí dá o. Ṣé ẹ tó ń flag wa ni? Ìtàn tó ti ń já wọn míì jẹnu, oríṣiríṣi èèyàn là ń rí inú. Bí wọ́n ṣe ba àṣà yìí jẹ́ ká má bàa rí pilẹ̀. Iná ẹ̀ ní wá ń jẹ́ pé ọba tí ó wàá sọ̀tàn ọmọ ìtàn dé pilẹ̀. Ọlọ́run ò fìtàn rán yín, ẹ fìtàn lẹ̀ fáwa tọ́lọ́run fi rán. Àwa náà sì ń tẹ̀ lórí pa àwọn bàbá wa tọ́já gbá òpìtàn tá à ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Ìtàn ní kìí ṣe àlọ́. Ìtàn ní kìí ṣe àlọ́. Ìkọlù ọmọ bẹ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ìkọlù ọmọ bẹ níbi ọ̀rọ̀ àṣà. Á wàá fi pẹ̀lẹ́pùlù yanjú ẹ̀ kọ́mọ́ bá a dá wàhálà alẹ̀, torí tá à ń ṣe yìí níwò tá à ń palẹ̀ rẹ̀ mọ́ yìí, ṣé tó bá dàgbà tán sápá àwọ̀ ọ̀kà lọ́jọ́ iwájú. À ń bẹ́ ń bẹ̀ lónìí, à ń pàtàn àwọn ẹni àná, à ń pàtàn àwọn ẹni ìjẹta. Táwa náà bá sí ń bẹ̀ mọ́, wọ́n pàtàn wa. Wọ́n pàtàn wa. Kí la fẹ́ kí wọ́n pa nínú ìtàn wa? Eyín nǹkan kó tó di pé màá wá bọ́ sí ẹlẹ́ẹ̀kejì tọ́ka gbogbo wa. A fẹ́ ṣe ètò kan ní inú oṣù kẹta ọdún tí ń bọ̀. A rí i pé abẹ́ oṣù 5 ló wà báyìí, ó ti ń dín lóṣù 5. Ojúṣe gbogbo wa ní ká dá sí i káàkiri àgbáyé. A gba hall, a ṣètò gbòòlì tán wò sí ní parẹ́, ojúṣe wa ni. Mi ò ṣe kan rí o, n ò ṣe kan rí o, ẹ jẹ́ ojú mi ṣe, n ò ṣe kan rí o. Jọ́ mo ti bẹ̀rẹ̀ látọdún 13 kó tó di pé 20 ọdún sẹ́yìn tá a ti ń bá bọ̀ ká tó bọ́ sórí àgbàgbé Facebook, mi ò ṣe ètò kan rí. Ṣùgbọ́n eléyìí tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe lórí àṣà wa, ìtàn wa. Pàtàkì ìtàn wa lánàá, lónìí àti lọ́la. Ìtàn ló jẹ́ àmọ́ báná ṣe rí, ló sì jẹ́ àmọ́ ibi tá a wà lónìí. Kí ni ìtàn ọjà àmọ́ ibi tá a ń lọ lọ́la? Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ní láti dá sí i, lọ́ba níjòyè. Òǹkẹ̀rọ tẹ́ fi pè àwọn tá a bá fẹ́ dá sí àtàwọn tá a bá nímọ̀ràn àbá tá a bá fẹ́ kópa nínú ẹ̀, +2348023687432 yìí ni a fi dá sí i. Ẹ ṣé gan. Ẹ pè mí sórí òǹkẹ̀rọ mi, 08023687432. Lẹ́yìn èyún, ọ̀rọ̀ ta lọ́lọ́run Abdulazeez Adégbọlá nígbà ń sọ fún yín, ṣé wọ́n ti fílẹ̀ nílọrin? Wọ́n ti gba béèlì ẹ̀, àwọn ti dẹwọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ti já láṣìírí yín, iná ni Sheikh Labib Lágbàjì, ó ti já mọ̀ yín. Ó dẹ̀ ti sọ tí ń jòdòdó ọ̀rọ̀ wípé ẹ wà, àwa náà ń ṣẹ lọ́hùn, àwa náà ń ṣẹ lọ́hùn.
Ta ló mọ́ nínú wa? Ta ló mọ́ nínú wa? À ń ṣẹ lọ́hùn, kò sẹ́ni tó mọ́ nínú wa. Ọlọ́run foríjì wa ni, Ọlọ́run wo àṣìṣe wa. Bọ́ ọ bá lọ mọ́ níbì kan, ọ̀mọ́ ń bò mí. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ ńlá ńlá ńlá, ká jìnnà sí i. Ẹ já gbọ́ fídíò yìí, ẹ já gbọ́ fídíò yìí, ẹ já gbọ́.
Nìkan fún yín nígbà tí wọ́n bẹ̀rẹ̀ case Ta lọ́lọ́hun tó múra sí kókókókókókókókó yìí. Èmi ò ní Ta lọ́lọ́hun ṣe ohun tó dáa o, mi rẹ̀ kó má jìyà o, ṣùgbọ́n ká máa rántí wípé ẹ̀sìn wa, ẹ̀sìn àforíjì ni o. Ìyá ọmọdé yìí ti bọ́ta o.
Ọ̀kan lọmọ nu emir.
Gbogbo family ẹ̀ ti bọ́ta o, wọ́n ti bẹ̀bẹ̀ o. Kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tọ́lọ́run ti fìyà jẹ ọmọ yẹn ojú wípé kí a ṣe áfúhùn, torí pé iná Allah, wọ́n ní pé a máa ń sọ kíkan nínú àwẹ̀ pé Allahumma innaka afuhun tuhibbul afuwan fa afuwanna. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run tí wọ́n wá mú kokoko láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́ tó wá ń sọ yìí.
gbogbo ó lè ṣe Program mẹ́ta lórí ẹ̀.
Ẹ rántí wípé
lójúmọ́.
Ẹ rántí pé ìyá ọmọdé yìí ti bẹ̀bẹ̀. Ó ti wá mo rí kíní kan láàárọ̀ yìí, ó wá ń play voice ìyá ọmọ yẹn níbi tí ìyá ọmọ yẹn ti ń ṣe mistake.
Ṣé ẹ gbọ́?
Ṣé ẹ mọ̀ wípé àsìkò tẹ́ ní ìyá ọmọ yẹn ń send message tó ń ṣe mistake yẹn, mọ̀ pé ìyá yẹn ò rọrùn sùn ni?
Ìtóbi Ọlọ́run.
Ah, la ilaha illallah. Ihun tó ń pààyàn kan lẹ́kún tí ò rọrùn sùn, ẹ̀dẹ̀ wá fi ń ṣe ẹlẹ́yà lórí media láàárọ̀. Ah, ah. Tọmọdé ìbá tiẹ̀ jẹ́ kèfèrí, ẹ gbàgbé pé mùsùlùmí nìyẹ́ ẹ̀ ni. Mùsùlùmí nìyẹ́ mi ní ká lọ́lọ́run ṣe ohun tó dáa o. Mo wà nínú ẹni tó yẹ kí kó má ná àforíjì fún Ta lọ́lọ́run, torí pé èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ta lọ́lọ́run.
Ṣé ẹ gbọ́? Nígbà pé Yorùbá làwọn ilé Pure Yorùbá ni wọ́n.
Èmi ni mo kọ́kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ Ta lọ́lọ́run lórí social media kó tó lọ report mi ní Ìyágànkú nìbàdàn, tí ó mọ̀ pé petition ti ń dúró dè òun bẹ̀ kó tó pé wọ́n mú gbà yẹn. Ẹ jẹ́ àná àforíjì yìí. Tẹ bá ní tí lọ gbé case mi jáde, ẹ wọn ló sun Kùránì, ẹ ó ṣe gbá, ó tó lóòótọ́ kó jìyà, wàláhì ó tó kó jìyà, ṣùgbọ́n oṣù 3 lè tó ti wà ní stage, tó ti wà nínú cell, oṣù 3 lélẹ́yìí. Èyí tó wà nílẹ̀ yìí gangan ní ẹjọ́ níwájú ẹ̀gan kò lè bọ́ ń bẹ́ẹ̀ bẹ́lẹ̀ ta sí, wọ́n tún lọ gbẹ́jọ́ mi dìde.
Wọ́n lọ gbé jáde.
A ní mi ní tó ṣe é da, mi ò ní tó ṣe é da. Mo wà ní ẹni tí ó kọ́kọ́ sunkún lórí ọ̀dọ́ Ta lọ́lọ́run lórí media, ṣùgbọ́n Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anna.
Allah Akbar.
Ìyẹn kọ́ mo kàn yà síbẹ̀ ni. Ta lọ́lọ́run tẹ́ wá ń ṣe case, ẹ bá ń béèrè pé gbogbo àwọn ògo Ìlọrin tí wọ́n ń ṣe case Ta lọ́lọ́run, ẹ bá ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ wa tó ń pariwo láàárọ̀ lálẹ́, ẹ ní èlò ló dá sínú group ògo Ìlọrin?
Ah, program wọn ṣe wọ́n fi ń make owó lọ́la.
Èlò ló dá sínú group yẹn lórí case Ta lọ́lọ́run yìí? Òde fi Ta lọ́lọ́run yẹn káàṣì owó láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́, láìpẹ́ yẹn ò níṣẹ́ lórí media.
Wọn ò níṣẹ́ o.
So that ní tí wọ́n fẹ́ lò lórí ọ̀rẹ́ tí mo fi yà síbẹ̀ yẹn ni wípé Ọlọ́run ọba aláforíjì ni mo kàn yà síbẹ̀ yẹn ni.
Ọ̀kan lọmọ ní emir afa ọ̀kan lọmọ. Tá a bá wo, èmi máa ń wo ipa èèyàn àti máa ṣe bọ̀. Nígbà tí Saheed Shittu àti Yahya Gambari tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun ti Islam àti ilé àwọn àáfàá àti gbogbo Ìlọrin, ọ̀kan lọmọ èyí sọmọ Ìlọrin, ó dìde, ó dúró, ó kojú wọn. Òun lórí Yahya Gambari gbà. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, gbogbo tí lọ kò sí ní tá a mọ̀. Ṣùgbọ́n sákan òru kan náà lẹ́yìn kan jáde tẹ́ ẹ̀ ń sọ pé kì í ṣe Ìlọrin, kì í kọ́ mọ́ dá sọ̀rọ̀ kinní kan mọ́, torí wípé ń sọ òdodo. Táwa sì mọ̀ pé mùnáfìkì ni yín. Ọ̀dà wọ́n ní mèsù jàǹbá ni yín. Ṣé ẹ̀ fi wá yín hàn nísìn? Ẹ̀ fi jàǹbá hàn. Ọmọ Ìbàdàn ni mí o, kí ni àrùn ìjàgbóró làrùn Ìbàdàn? Wọ́n sọ àmì láíláí ìjàgbóró èyí sàrùn Ìbàdàn o. Bọ́kà àgbàgbọ́ gídígbò gídígbò, wọ́n rí kùmọ̀ lọ́wọ́ mi, héyà gídígbò gídígbò ẹ̀ kọ̀tà ìbọn yín kì í sàrùn yín ni. Ṣé ẹ̀ wá fi jàǹbá hàn ní ìsìn? Èyí náà lẹ́sẹ̀ àdéhùn, lẹ́sẹ̀ tó yẹ lẹ́ẹ̀tọ́ yẹ àmọ́ náà gbogbo ayé ti gbà pé ẹ ti foríjìn.
Ìyá rẹ̀ jáde, ó bẹ̀bẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ jáde, family rẹ̀ jáde. Ṣé táyìn rẹ̀ sí ní ìsinmi pé kíkọ́ bàbá kábíyèsí Olúbàdàn wá dọ̀bálẹ̀ fún yín kó wá bẹ̀ yín lọrin, àbí kí gómìnà wa Ṣèyí Mákindé wá dọ̀bálẹ̀ fún yín lọrin kó wá bẹ̀bẹ̀? You are just wasting your time. Èmi sì mọ̀ yí pé ìyá ń jẹ kinní kan lọ́wọ́ ni, tó bá parí tí ń jẹ ń bọ̀ wá jẹ yín. Wàláhì, ẹ kú ọwọ́ báyìí, ẹ kú ọwọ́, ẹ fẹ́ ẹ tẹ́ ní record rẹ tẹ́lẹ̀, ẹ kú ọwọ́. Gbogbo ilẹ̀ Yorùbá wa múra dè yín, amúra dè yín. Kí ló le tó báyìí? Ẹ wọ àwọn alábọ̀dé ọmọ Yorùbá náà tó náà ń pè ẹyin kinní kan, àwọn tó ti ní nǹkan míì táwọn ṣe tán bá ti bọ́ ń bẹ̀ ń bọ̀ lọ́sùn. Tọ̀sùn ni ó dùn jù, ojú ó tì yín, tọ̀sùn ni ó dùn jù. Ẹ mọ̀ pé freeland ní Ọ̀ṣun jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wàá rí èrò ẹ̀rù ọba yìí débi wípé fúnra gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ó ní kí ni rádaràdà tẹ̀ ń bá kẹ́ mọ́ bàlújẹ́ mọ́ mi lórí. Sọ́sẹ̀ bọ́sọ̀gbọ́ lẹ́gbẹ̀ẹ́ wa lọ́sùn, ààrẹ tí wọ́n bá ti fílẹ̀ ńlọrin, ẹgbẹ́ wa àbí ẹgbẹ́ wa bàdàn. Ẹ wàá mọ̀ pé báwa la lìlú ni, bẹ́yìn lẹ lìlú ni, ẹbí bàbá yín léèrè kí ló dé? Ẹ lọ wò gbà tọrọ ta lọ́lọ́run ṣẹlẹ̀. Èmi wà lára àwọn tó sọ báwọn yẹn ṣe ń pè mí, mú ní ẹ wá èèyàn sọ àlùkùrán, mùsùlùmí lèmi náà, inú mi ò dùn pé kí ló dé bóun ọba bá wa ṣe Islam, àárò tìyá rẹ̀ mọ́, ìyá láàárọ̀ ọmọ. Èyí lẹ́sìn ká ṣẹ̀ríà fún wa, tẹ́ẹ̀sì mọ̀ pé abẹ́ gìgísẹ̀ òbí ilẹ̀ àlìjánà ọmọ wà. Ọ̀rọ̀ tí gbogbo ayé bá bàtà lọ́lọ́run sọ, tí ọba gbọ́, tó bá kún àtìyá rẹ̀ nìkan nù yàrá, tó bá tilẹ̀kùn mọ́, à yóò gbọ́. Ìwọ̀nba ní ta ń pẹ́pẹ́ ń bìjẹ́ yìí mọ́. Ìkan ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní àti yàsí Queen lókè Ìbàdàn. Tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, ìkan àáfà, ìkan ń gbéégún. Tí bá ń gbégún, wọ́n mọ̀ bára wọn jà ni. Bàbá eléégún wá kú tán, àáfà wá káwọn èèyàn lọ, wọ́n wá lọ ń kí ẹni tí ò kí, tí okùn ẹbí ti já. Ṣé ń gbà wá kú tán ní oṣù okùn ẹbí mọ́nà kò ní láàdá, kódà Ọlọ́run ó tún jẹ́ ń yà. Ìgbà tó bá gbé eégún ló ń kálukú ọmọ lọ, tó bá ti gbé ẹ̀kú lẹ̀, ẹ jọ bára yín sínú ẹbí, torí pọ̀ ọmọ rẹ, ọmọ rẹ, ọmọ tí ọmọ tí ẹni ẹbí nu. Ẹ̀mí ò mọ ibi tẹ́ ẹ ti ń gba Ìsìláàmù, tẹ́ ń gba ẹ̀ tẹ́ fi ń dà lúrú. Àti pé ẹ̀yẹ́ wá ìyá ẹ̀ lọ lọrin pẹ̀lú bó ṣe rẹ̀ tí gbogbo wa dẹ̀ rí odidi ìyá ẹ tó ṣe fídíò rẹ̀ kó didi obìnrin ọmọ dọ̀bálẹ̀. Ṣé Ìsìláàmù lẹ́ ń ṣeun? Ẹ̀yin àfọ orí social media gbogbo, ẹ tún gbọ́ kan, ẹ gbọ́ kan o. Ìní nínú àwọn tó kọ́kọ́ dìde sọ̀rọ̀ ta lọ́lọ́run, tó dẹ̀ sọ pé òun ti ní káwọn èèyàn máa bóun wá, pé ẹ ń bá lè bóun, ẹ ń bá lè fún òun ní information nípa rẹ̀. Ìgbà yẹn lòun fi wá lọ report pé wọ́n ń dọdẹ ẹ̀mí òun kí wọ́n tó mú un lẹ̀. Wọ́n dẹ̀ parí ẹ̀ ńgbà yẹn. Ó bú bàbá wa Alhaji Muyideen Bello, ó bú ọ̀kan lọ́mọ yìí, ó bú Akéwùgbà Gold, ó bú kí lorúkọ ẹ̀, ó bú Oríyọmí Hamzat, ó bú Alhaji wa Kọ́lá Olóòtú Mọ́gàjí. Nígbà yẹn tó wòsùn tó bú odidi Mọ́gàjí Ìbàdàn síbẹ̀ nǹkan sáwọn ìwọ̀n yìí pa ta èébú so ni èébú wo ló so lára? Ẹ̀ ń sòsì ẹ̀bẹ̀ ẹ̀rọ aṣẹ́wó ta ló bẹ́ẹ̀ ní gbogbo tẹ̀sí Islam wo lẹ̀ ń jà fún? Àní ẹ tọ́jú ilé yín, ẹ wèrè tí ń bẹ lára yín, ẹ kọ́kọ́ wò ó ná. Àbí wèrè tí ń bẹ lára wa ní Islam jọ̀wọ́ la wò ó? Islam ń dàrú káàkiri, ìyẹn kú ònú Islam. Ẹnìkan bí mi, àwọn wo ní kú ònú Islam? Ẹ lọ, ẹ lọ, ẹ̀yin náà ẹ lọ, ẹ lọ ṣèwádìí kẹ́ ẹ wo tẹ̀ ń dálẹ̀. Àpéjúwe téèyàn fi lè ṣe Islam dà lára yín. Èyí sì tó ń sọ náà, ó tún kọ̀ lórí program pé wọ́n láwa mùsùlùmí wọ́n máa lẹ́mìí ìdáríjì. Ẹ sì ń hùwà pẹ́ lẹ́mìí ìdáríjì náà. Kí ló dé? Ọmọọ̀sẹ̀ àtòrí ẹ̀bọ gbó tí wọ́n bá ń wá nílé ńkọ́? Àmọ́ mò ń sọ ẹjọ́ kú sọ́dọ̀, kó kú sọ́dọ̀ yín. Ẹ sọ pé ẹ ṣerú ẹ̀ mọ́ láyé. Ẹjọ́ kú sí Ìlọrin. Ẹ sọ pé ẹ ṣerú ẹ̀ mọ́ láyé. Gbogbo dáìsì jẹ́ pátá ilẹ̀ Yorùbá yìí náà ni. Inú wa bí Ọ̀kanlọ́mọ. Kí fídíò eléyìí tó wáyé, Ọ̀kanlọ́mọ ṣe fídíò kan pápápá ìní bàbá ń Bàrígà pè sórí program Àlìfùlání. Nígbà wọn mọ̀ pé ibi tọ́rọ̀ yìí ń lọ yọ̀ọ̀yọ̀ ọ̀lẹ̀ o, tẹ́ bẹ̀rẹ̀ sí ní dìrẹ́ bẹ́ẹ̀, tẹ́ ń ṣe gbogbo ẹ̀mú náà. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n lójú ara yín Tẹ́ ẹ bá wá rò pé ẹgbẹ́ ẹ fi ta lọ́lọ́run lẹ̀, àìfi ta lọ́lọ́run lẹ̀, àrọ̀ ni ọ̀wálé olúkò yóò sinmi ogun. Ìtẹ́ ìjọ ń bára yín fà tẹ́ bá tó bẹ́ẹ̀ dákọ̀ mi, kò sẹ́ńtẹ́ mi ò lè dákọ̀ lórí ètò ni. Nígbà tí ìbá ti bọ̀ ló kọjá yín tó bá sọ tí bá ní ni màá sọ. Kí ni jẹ́ pé wọn èmi lásọ ni àti rẹ́kàdì lẹ́pẹ́lẹ́ ta lẹ́yìn wọ́n ń dáko dídí ọba àlú, wọn à ní dákọ̀ tẹ̀yìn. Ìjọ wọn ti ń ṣọ́ọ̀ṣì ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà Olúwo, ọfọlọ́pàá gbẹ́ nìkan. Ìjọ tí wọ́n ti bú Ọọ̀ni, ṣèbí Jamiu Adégúnwà, ìṣútàtù Jamiu Adégúnwà, ọmọ ẹrú tó sọ bólè pé bàbá gbàtẹ́ ìmọ̀tàn yín, ọmọ ẹrú nìyí, ọmọ ẹrú. Ìtàn tó mọ̀ tí wọ́n pa àlọ́ rẹ̀, àlọ́ dìtàn. Ṣé bàbá mi Ọọ̀ni rìsà torí ẹ̀ lọ mú Jamiu Adégúnwà? Bàbá Malam Yusuf Adépọ̀jù, ọ̀kan lẹ́ran ló pe ẹran lọ́mọ, ẹran lọ́mọ ló pe, kí lorúkọ ẹ̀ ń ló pe emir ọ̀kan lọ́mọ. Ṣé wọ́n ti wá lọ gbé bàbá torí pé bíbí ire ń bẹ lára rẹ̀? Òun náà tiẹ̀ lé dán wò, yóò sọ pé òun lọ gbé bàbá òun. À gbogbo wa lábẹnu àtẹ́lù pé ara wọ́n máa ń fi àgbà rọ́mọdé jẹ, àmọ́ ẹ̀san ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Kí ni tó wá dé? Eléyìí bá wá sẹ̀mí àwa lórí míì tá nǹkan mọ́, á lọ kóòtù, á ṣe kóòtù. Àní ẹ kóra, wọ́n ń jà lọ́rùn ọkàyé. Ẹ má kóra yín lọ kóòtù, ẹ kóra yín lọ ọ̀run, ẹ lọ yanjú ẹ lọ́run. Kí lè tiẹ̀ mọ́? Á lọ kóòtù, ẹ wá lórí míì mọ́, á lọ kóòtù, àáfàá nu kóòtù ilà àáfàá ń lọ lásìkò yìí. Nonsense. Ṣé tá a bá lọ́wọ́ àwọn bàbá wa ni aláìníṣẹ́? Èébú wo? Irú èébú tí Jákúmà bú èmi, tèmi sì jáde wá fèsì, wọ́n ti wá bú Làbíbù náà nírú èébú o. Làbíbù Lágbàjì, àáfàá àti gbogbo wa wò wípé ah, eléyìí ní làákàyè. Èmi ń rọ àáfàá Làbíbù Lágbàjì, wùwà onílàákàyè, fọ̀rọ̀ kóòtù lẹ̀. Tó ṣẹ̀ṣẹ̀ mọ Jákúmà àtàwọn èèyàn rẹ̀ ni. Irú èébú tó búwọ̀ náà ló bú èmi, ó lèmi náà ń jo ló ń gbò, èmi ò sì lọ kóòtù. Ẹgbà sọ ẹ mọ ẹgbájúmọ́sẹ̀ ẹ̀dá wà. Ẹ fi ẹ̀rọ ta lọ́lọ́ ni ẹni ẹ mójútó, ẹ fìjà, ẹ má fìjà ti yín, ẹ má fi kó wa kúrò lójú ọ̀nà ibi tá a ti ń bọ̀. Ẹ já gbọ́ eléyìí náà, ẹ wá wò ìmí ni. Àwọn òkú máa bá yín wá wá social media.
Nǹkan ti dára nísìnyí báyìí.
Àṣetán bá ní Ọlọ́run mọ̀jà rí wàhálà, àṣeká súré sàmí ká tún sanwó àdúrà.
Ó máa délé ẹjọ́.
Ọlọ́run mọ̀jà dá sọ̀rọ̀ dáràn. Àáfàá tó sọ̀rọ̀ yìí ti họ́ bò. Ọ̀rọ̀ yìí ló jẹ jáde nínú àlàyé tí Sheikh Ahmed Labib ń ṣe nípa ọ̀rọ̀ ajá jíjẹ àti bí atọ́kùn kan ṣe hùwà àrífín sí wọn lórí ètò. Sheikh Ahmed Labib ti bínú tán o, wọ́n sì ti faraya. Ó ti ṣẹlẹ̀ o, ọ̀rọ̀ ajá ti dá wàhálà álẹ̀ láàrin àwọn àáfàá wa.
Dá ọ̀nà báyìí Lẹ́yìn tó rí yóò pé yìí, kéwọ́ fò tẹ ké, kéwọ́ orí ibú, kéwọ́ lórí ibú, kéwọ́ àdéhùn orí ibú tẹ ké, kéwọ́ àdánù, kéwọ́ tẹ̀lé fún àlìjẹ́ náà.
Èmi ò mọ̀ pé kéwò òfò ń bẹ o, kéwò lórí ibú, kéwò tẹ̀yìn òfin lè wà lìjẹ́ náà tó ń bẹ. Ṣe é gbọ́ lẹ́nu àfa inú bí àfa àtẹ́mọ̀ àyẹ́gbọ́n nǹkan.
Tẹ́ ẹ̀ bá ti rí yẹn fín, ẹ̀ ti sàfàgbà. Tẹ́ ẹ̀ bá ti tẹ̀yẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ti làkín. Ọ̀tọ̀ lákín, ọ̀tọ̀ láṣá, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ lákín. Ẹ ti ń dàpọ̀ àṣà ọ̀tọ̀, akin ọ̀tọ̀. Irú yìí sì ni ọjọ́ ní tó bá di pé gbogbo àwọn tẹ́ tẹ̀rù kó ń tẹ̀lé yìí tó bá padà ẹ họ ni sẹ́yìn lákin ni àṣàlẹ̀ sí ẹ̀ lákin náà. Ọ̀tọ̀ láṣà, ọ̀tọ̀ lákin náà, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ lákin. Sẹ́yìn wà nú ayé ni ebi jù ní jù ní náà.
Àwọn àfa wa wà nínú ayé.
Sẹ́yìn mọ̀ nǹkan tó ń lọ ni ẹ̀yin ẹ̀ tẹ̀.
Wá sí wo làwọn àfa fẹ́ sí fún wa? Ṣe àwọn òtí ẹ̀ sọ̀tàn àwa ń dara wa láàmú. Ẹ̀yin nu ayé nu, ẹ máa ṣe lọ. Bàbá Sheikh Adam, ẹ ṣàyé, ẹ ṣàyé, ẹ sì dúníyàn. Bàbá ń kú, ìyá ń kú, wọ́n ń fi yín sílẹ̀. Ẹ̀gbọ́n ń kú, wọ́n ń fi yín rọ́pò. Ẹ tún sọ pé ẹ ṣàyé, ẹ ṣàyé, ẹ ṣe dúníyàn. Ẹ̀yin ògo Ìlọrin, ẹ fẹ́ ṣèlú, ẹ fẹ́ ṣayé, ẹ fẹ́ ṣe dúníyàn. Ayé nìyí, ògo Ìlọrin, ẹ̀yin nu, ẹmú rẹ mọ́ ṣe lọ. Ayé nu, ẹ̀yin nu, ẹmú rẹ mọ́ ṣe lọ.
Ọlọ́run ò fẹ́ nìkan àyàfẹ́ni tó ń kírun. Ọlọ́run ò fẹ́ nìkan àyàfẹ́ni tó ń kírun. Àfẹ̀dá yòówù tó tún ń ṣàǹfààní fọmọlà kejì, àwọn ni wọ́n ò rèrè jẹ bódà láhírá. Àwọn ni wọ́n ò rèrè jẹ bódà láhírá. Ẹ máa ṣayé ọ̀hún ṣe gbọ́ nǹkan. Èyí tẹ́ wà nú ayé, ẹ máa bá wa sọ̀rọ̀, ẹ máa bá wa sọ̀rọ̀ ayé, ẹ wà máa gbọ́rọ̀ ayé lẹ́nu àwọn àfáà wa o.
Òpònú ní ẹ gọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa sasa orí Facebook, ẹ kàn kó bára yín dànù. Òpònú, ẹ máa bú àwọn èèyàn, ẹ máa ta sí wọn.
Lórí ọ̀rọ̀ pé wọ́n ọ̀rọ̀ tèmi mú mọ́ra.
Ẹ máa ta sáwọn èèyàn bíi pé àyè bóyá Nísìn a máa fa kése léyìí nísìn. Máa pílẹ̀ fún yín. Ọmọ yẹn, mo ti aláti ẹni yẹn, mo ti aláti ẹni yẹn. Ibi tó bá wù ẹ́ kó sá lọ.
Ọdún kéèsì
Ibi tó bá ti wù ẹ́ kó sá lọ, o máa délé ẹjọ́. Eléyìí làwọn èèyàn fi mọ̀ pé a ṣeré pẹ̀lú the fame. A ṣeré rárá, àbáyé ṣeré.
Àfa sáfà.
Ó defame gbogbo sùmùrà, gbogbo sùmùrà àgbáńláyé, ó defame wa. Ó ní àwa máa ń jẹ ajá.
Ẹ jẹ́ Tí a bá ṣọ́ra, ìṣẹ́jú mélòó ló kù tí Boko Haram ó wọlé Yorùbá pẹ̀lú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tá à ń ṣe, tá à mójútó tẹ́ ẹ ká mójútó?
Ó ní àwa máa ń jẹ ológbò.
Àwọn àáfàá tí ń bẹ́ńta tá à ń rí káàkiri, táwọn èèyàn ń gbọ́ wá sí wọn ni àwọn tí ń hàn lórí social media. Ìgbà wọn ń ṣe program yìí lọ́wọ́ ní àná, over 1,000 làwọn tó ń wo live. Ànábì ní wípé ẹni tó jálágbára, ẹni tó gbégbà tí inú ń bí, ó gbé bínú ẹ̀mí. Oníbínú àti wèrè nǹkan kan náà jọ ni wọ́n. Oníbínú àti wèrè, ẹni tó lágbára lẹ́ni tó gbégbà tí inú ń bí, ó sì gbé bínú ẹ̀mí, ó ṣe sùúrù, alágbára nu. Èyí tá a fẹ́ ṣe náà, ìjà tá a fẹ́ já orí social media náà lákòóra wa wá. Àwa sì sọ fún yín, tẹ́ ẹ bá ti kóra yín wá, mo ti sọ fún yín, a ó bá yín gbọ́, a ó bá yín wò ó, a ó bá yín sọ sí i, a bá yín gbọ́, a bá yín wò ó, à ń bá yín sọ sí i lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Àti sọ fún yín nígbà ọmọ ìyá àtọmọ ìyá kóra wọn wá, gbogbo àná làwo sinimá rẹ̀. Ṣùgbọ́n àwọn oníbodè ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ balẹ̀ Yorùbá jẹ́ ńlá wa ń sọ. Ẹ tún máa ń gbọ́ lọ́wọ́.
Ẹni tó jajá wàá mú adélé rẹ̀. Ó ti ṣe àgbákò.
Olóńgbè mi ò gbé wọn lọ.
Wàláhì, ó ti ṣe àgbákò. Ó ti ṣe àgbákò, ó ti ṣìyàn gbìjà. Kí ló ń ṣe yín níbi àtẹnujẹ orí búdà báàgì? Wàá dé court, wàláì tàláì. Ẹni tí ó sọ fún àfa òde tẹ̀lé àfa wo, àfa yẹn yà wèrè ní àbúfẹ́ sórí burúkú.
Ṣègbọ́n.
Wàá dé court.
Ẹni tó bá tó fẹ́ bẹ̀bẹ̀, ó fẹ́ yàwé àbọ̀ fẹ́ sórí burúkú, àwọn ọ̀bẹ yìí ó ká má bàa yàwé, ká má bàa sórí burúkú, torí àṣẹ ń bẹ lẹ́nu ẹ̀yà àfa wa o. Ṣùgbọ́n àfa Làbíbù wà ní wàláì tàláì yóò dé kóòtù. Ẹ má máa fìbínú búra mọ́ mọ́ Làbíbù inú rẹ̀ pẹ́ yọ. Tẹ́ bá ti bì ọ́ ní ìsìn, ó ti ní ọ fọ̀rọ̀ mọ́ lọ́lọ́ inú gbogbo wọn. Ẹ tó kọ́kọ́ juwọ́lẹ̀ nípa ọ̀rọ̀ ta lọ́lọ́ ni. Ẹ gbọ́ wá síta àfa Làbíbù ṣe. Ṣùgbọ́n ọmọ àlè Yorùbá nípa ọmọ àlè yẹn ní rínú tí èébí, ọmọ àlè yẹn ní ẹ̀sìn ń bẹ̀ tí èé gbà. Ṣùgbọ́n káàfọ́ mọ̀mọ́ ṣàdédé mọ́ sáré búra tínú bá ń bí wọn. Nígbà bá pọ́dà, tẹ́ bá ní pé ọ̀fẹ́ rọbẹ̀ lẹ́wọ̀n lóòótọ́, tẹ́ bá lọ sọ́dọ̀ ẹ̀mí àlọ́rin pé ẹ gbà wá o, Làbíbù ló fẹ́ rọ́mọ wa lẹ́wọ̀n o, wọ́n bá ní ẹ yá fi rẹ̀ kókó lọ́dọ̀ ẹ̀mí àlọ́rin, kó ṣe pé lẹ́ẹ̀bàdàn gan àfọ́ àgbà bẹ́ẹ̀ bàbá wa lámúnigun, wọ́n pè pé Làbíbù fílẹ̀ fílẹ̀, ọbẹ̀bẹ̀ kò bẹ̀bẹ̀ fílẹ̀ jọmọ bá tiẹ̀ lọ. Èyí bínú kọ́ sáré máa búra kó dá. Làbíbù àáfàá ní ẹ̀kẹ́ ẹ sì mọ́ bẹ́ẹ̀ bá ti ń bínú, èyàn ti súnmọ́ wèrè.
Wàá dé court. Ẹ wọ́n kékeré ni.
Torí ìyá ọkàn máa lójú ni.
Ẹ wo, téèyàn bá mú igbá ìyá yàn, kéèyàn dànù olórí bú yẹn ní mọ̀ pé so ẹni yẹn ò rán yín.
Ṣẹ̀gbọ́n kan lẹ́nu àáfàá, béèyàn bá mú igbá àyà èèyàn kéèyàn ó dànù ọjà yé èèyàn, ọmọ ń re ní dàgbà àyà rẹ̀ nù. Àáfàá nù oníwàásí wàásí náà, ògbà ayé náà ní sì ń gbọ́ ògo Ìlọrin. Àní mo ní wèrè tí ń bẹ lára wa, ẹ wò wá sànà kẹ́ ẹ tó mọ ká tó mọ di tí ọkàn wa. Àní wèrè ń bẹ lára wa sọ̀kọ̀tàn ìsọ ní ìsìn. Nígbà mo ń pariwo ní ìsìn, mo gbọ́ wọn lẹ sọ pé ẹgbẹ́ Lájí Àbáàsì lọ kóòtù o, ogun ní ìní mọ̀fẹ́jọ́ rò, ẹ máa bọ̀ o. Kọ̀tán kọ̀tán.
Wọ́n ní gbogbo sùmùrà ní jẹ ajá mi, àwọn tí ń jẹ ajá òun ó fi wọ́n hàn wá. Gbogbo sùmùrà ó ti dúró báyìí, àti dé báyìí láti báyìí fà ibi tí wọ́n ti jajá yẹn wàá sọ.
Wọ́n ti gé e, kódà ti gé fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tí ó ti gbọ́ dáná ní ha yáyáyáyáyáyá. Wọ́n ní bàbá bàbá case lélẹ́yìí, ó ti ṣe àgbákò.
Bàbá case lélẹ́yìí.
Ó ti sọ̀rọ̀ sọ.
Ọmọ ṣe o.
Màá pílẹ̀ fún ìsìn ẹ̀ rí. Ẹ gé e fún, ẹ gé e fún kó rí sálọ anywhere. Wọ́n ti jú èrè fún wa, ó ti dáràn.
Ẹ̀gbọ́n nǹkan. Àáfà Làbíbù máa ń kọ́ ẹ̀sẹ̀ lóòótọ́, àwọn ò lè o.
Fún àwọn èèyàn sọ Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo wa.
Hayakumullah.
Ọlọ́run Muhammadu.
Àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì, wọ́n ní ẹ̀yìn àti ẹ̀ mọ̀ọ́dún yìí ti dá wa láàlẹ́ débi pé ìjà ń bẹ láàrin.
Àfa àmàdàmú ààrẹ kọ́sí.
Náà.
Àfa wa Sheikh Ahmadu Labib.
Habibullah.
Ọlọ́mọ sábà wà sálẹ̀kùn.
Wọ́n ní èèyàn àti ẹ̀ block rẹ̀ yẹn lè fún mi. Wọ́n tó bá kàn tó bá ẹ má yẹ kí n máa fún yẹn pé o.
Ẹ máa ṣe pé.
Tó bá ṣe comment wèrè kan síbi, wàá bójú fúnfọ́ kò láyé ni ọlọ́mọ wàá gbọ́mọ sí.
Ṣe gbọ́ lẹ́nu àáfà? Ẹ̀yin ògo Ìlọrin, ṣe ń gbọ́ lẹ́nu àáfà lórí social media? Àáfà tẹ́ ń pè wá sínú èmi ní agbára lórí Ìbàdàn, mo sì lè rìn tá a bá fẹ́ dá pẹpẹ mọ́ balẹ̀ Yorùbá jẹ́, tí gbogbo olùkọ̀ọ̀kan ó sì gbégbèsè rẹ̀. Ṣùgbọ́n tọ̀ní tẹ́ mọ̀ pé ẹlòmíì lè ní wọ́n ń gbógun ti Islam, kò sí ìlú tí ò láàfáà. Look at that rubbish. Àfáà sọ pé yóò gbọmọ sí, yóò borí fífọ́ kúrò láyé. Ìbí wo ló ń bí ẹ? That's a real nonsense. Ìjọba dẹ̀ ń wò ó, gbogbo ẹ̀yin èèyàn dẹ̀ ń wò ó, ẹ̀ẹ́dẹ̀ kọ́ṣán ẹ̀. Àwa wí táì wí ọ̀dọ̀ ta lọ́lọ́ àníwèrè tí ń bẹ lára wa só ti sàn. Nígbà táwọn Kírísítẹ́nì bẹ̀rẹ̀, Pásítọ̀ Muyideen Kasali tó bẹ̀rẹ̀ wèrè rẹ̀ lórí social media, bẹ́ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ wèrè tẹ́ ń ṣe yìí. Gbogbo àwọn ìjọ kan kọ́kọ́ ṣe meeting, wọ́n bá rẹ̀ pé kọ́ mọ̀ wá sínú ìjọ àwọn wá ṣe ìwàásù, wọ́n mọ̀ pé mọ́ ṣé kọ̀rọ̀ lára rẹ̀ tí ó gbéyàwó rẹ̀ ta tí ń sọ òun ọ̀fọ̀yàn yóò òun ó mú kan kíní kò ṣe gbá kan tí sà ń sọ dandandan, tí ń kọrin tíyàwó rẹ̀ ń jó, tí ń kọrin kò sára àti ńlẹ̀ forídá, kò sára àti ńlẹ̀ forídá lórí ìwàásù pẹpẹ. Àwọn Christian gbègbèsè akin. Ẹ̀yin àfàlẹ̀ Yorùbá rọ́bìtà, ẹ̀yin àgbààgbà gbà, ẹ̀yin bọ̀rọ̀kìnní ilẹ̀ Yorùbá, kí lójúṣe yín lọ́balọ́ba níjòyè? Bẹ́ẹ̀ báwo táwọn olórí ibú ìbábalẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin lọ́lọ́run ó bí àti gbogbo ẹ̀yin ilé àfáà pìlẹ̀ nílẹ̀ Yorùbá káàkiri. Àfáà ń sọ eléyìí lórí social media, èèyàn gbé ọmọ sí lórí inú kí ní bí ọ lórí ìwà àtẹ̀yàn wọ́n lọ jájá. Ṣé wọn sọ pé mi gbé mi jájá? Jackman sọ kò parọ́ mẹ́rin mọ́ mi. Ṣé mo wá torí ẹ̀ lọ sọ pé mo fẹ́ gbé Jackman? Àwọn èèyàn tún pè mí, both local and international. Mo ní àwọn agbẹjọ́rò tó jẹ́ pé international lawyer ni wọ́n, jẹ́ cover gbogbo Europe, jẹ́ cover America. Mi ò kéré nínú ayé, àmọ́ lọ́wọ́ bá méje jọra mi lójú. Mo ní irọ́ wọn ò bá lọ́wọ́ ràn mí. Ọmọ àáfàá mọ́tàlá yóò wá gbé kó má jẹ́ mùsùlùmí. Ọmọ àáfàá mọ́tàlá wà máa gbé yẹn lọ ilé ẹjọ́. Bọ́ ọ bá sọ̀rọ̀ sí mi ń sọ̀rọ̀ sọ, bọ́ ọ bá bú bàbá mi ń bú bàbá ẹ, bọ́ ọ bá bú ọba kan lẹ̀ Yorùbá ń bu ẹ, ń bu ọba tó tí wọn náà bá mọ̀, olórí ẹ̀sìn tó bá pọ́n lé ń bu. Kí ló dé? Àwọn ńlá wà ní bẹ nìbàdàn, àwọn sùmùrà ń bẹ nìbàdàn, àárí kankan tó ń dá wàhálà alẹ̀. Àáfà amúnigun ni lánàṣẹ ni, gbogbo àwọn ìdílé àáfà àpìlẹ̀ ni tó ń bẹ bẹ́ẹ̀. Lára wọn lè àwa wà. Wọn ò sọ, wọn ò wé àwa sí Ìsìláàmù ńbàdàn. Àwọn bàbá wa wé láwà ní gèlè làwọn míì tẹ̀ tó ń pè pé ìwọ lọkùnrin tí ń wé gèlè. Bẹ́ẹ̀ ní gèlè, àwọn bàbá wa wé gèlè wọlé. Bẹ́ẹ̀ ní láwàní, àwọn bàbá wa wé wọlé. Bẹ́ẹ̀ ní tọ̀báhùn, àwọn bàbá wa wé wọlé. Kí ló wá dé? Kankankan sẹ́yìn wá ní tọ́kàn nínú tọ́kàn. Ànígbà tí yóò rí tí ó jẹ mọ́ bá bẹ̀rẹ̀ sí ní jẹra rẹ̀ kọ́tán. Àjàtúkà, àjàtúkà ń tàgbáàrin àjàkú akátá. Àsọ fún yín gbà náà tẹ́ ẹ̀ múra bèbí mọ́mọ́ mo ní ẹ̀ kò sífẹ̀ẹ́ láàrin wọn. Rìkísí lọ́pàá wọn pọ̀ tẹ́ ń dì kan ní tọ́pa wọ́pọ̀ ní ti ń tú wọn káì. Ìyá máa gbé ìpàdé lẹ̀ lórí ọ̀tẹ̀ kó sèso rere. Odò ọ̀tẹ̀ Yorùbá ní kì í pẹ́ gbẹ.
Ẹ fẹ́ sọrí burúkú.
Ṣe gbọ́ lẹ́nu àfà?
Ẹ̀rùjọba mi o. Ẹ̀rù mo
Àfà yẹ kẹ́ ẹ mú gò lọ́wọ́ ni, kẹ́ ẹ mú gò lọ́wọ́.
Ẹ.
Ẹjọ́ wà àwọn oníkà
A ti parí ẹ̀, ó ti tán. Ṣùgbọ́n ìwọ tó sọ̀rọ̀ yẹn, ó ti ṣẹ̀gbákò.
Ẹ̀gbọ́n nǹkan.
Ó ti ṣe àgbáàkò.
Kí ni wọ́n ń bú yẹn? Wọ́n ẹsẹ̀ ń bú
Ọlọ́run. Máa play ẹ̀ fún yín sí o.
Bá a bá ti ẹsẹ̀ tẹ bá fẹ́ fi ìyà jẹ, tẹ bá fẹ́ ṣe gbà kan kò jẹ́ kẹ́ wá máa ṣépè lórí ṣe kí lọ́kà wa.
Ẹ máa rí. Kí ló dé tó ń ṣe báyẹn?
Ẹ̀wọ̀n tí èmi àti atẹ́ ìgbà gbádùn.
Afá rẹ̀ ń tún nǹkan ṣe, ó ń sọ̀rọ̀ peace, ìwọ wá ń sọ pé wọ́n lẹ́yìn àti ẹ̀.
Ọmọ Jackman.
Ẹ̀yìn àti ẹ̀.
Èdè náà dárúkọ.
Ìwọ gángan tó ń sọ̀rọ̀ yẹn, ìjọ wo ló pàdé mi lóde rí?
Ọmọ burúkú lọmọ onímọ̀ Ọmọ burúkú lọmọ lóòótọ́.
Pẹ̀lú Jackman. Tí mo rí Jackman fi rí, ẹ̀yà tiẹ̀ ló ń kẹ́lí máa rí fín. Ìjọ wo ni mo rí Jackman fi rí? Ìjọ wo ni mo rí Jackman fi rí? Àbí tí mo hùwà pé mo ju ẹni yìí lọ sí rí lẹ́yìn èyí tí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Ìjọ wo ni mo rí Jackman fi rí tí mo sọ̀rọ̀ pé mo jù ẹ́ lọ rí fún Jackman rí láyé? Ìjọ wo ni mo ṣe fún rí? Gbogbo bí tá a ti ń pàdé láyé, kódà nígbà máa tún ní pé ẹ jẹ́ kí Jackman sọ̀rọ̀, bá a sọ̀rọ̀ ó ti tán. Àpọ́nlé ni, àpọ́nlé ni. Mi lo hó ìwọ fún Jackman rí láyé. Hó ìwọ mi ló fún rí láyé. Mi ló fún rí láyé, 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 láyé. Ó bá a láyé nìyà o, ó bá a lẹ́nu iṣẹ́ nìyà o, ó bá wa ní ayé ni, ó bá mi láyé ni, lẹ́nu iṣẹ́ ó bá mi ní, nídìí máìkì yìí ó bá mi ní.
Iṣẹ́ kí ni?
Kí kákọ́ máa ń kéwú ó bá mi ní.
Ókè, iṣẹ́ ni.
Kára mọ́tò ó bá mi ní.
Karamọ́tò.
Kakọ́lé ó bá mi ní.
Akọ́lé.
Lò ní ìsìsí lẹ́yìn. Wàláì mi sí lẹ́yìn tí máa ń pín tó bá ní nǹkan lé, mo ń gbé orí tóbi lára rẹ̀ ni o. Kò jù mí lọ o. Tí bá ń pín nìkan lé kọ́lọ́ ń ṣoore fún un, mo ń gbé orí Ọlọ́run tóbi lára rẹ̀ ni. Ẹni yóò jù mí lọ o. Jẹ́ kí wá sí bùkátà mi fún ọ kó wá mọ nǹkan tí mò ń gbọ́ o, kó lè mọ̀ pé àmì mílíọ̀nìà.
Ṣe gbọ́ mílíọ̀nìà.
Àwọn àfáà tí wọn ò ní pákéjì yà ń ṣe bí àwọn ti pákéjì bí alákọ mo ti kọ́ wa ní ká ṣe bí ba ṣe ń ṣe yìí. Mi ò mọ bá ṣe máa ń ṣe bí alákọ o.
Mílíọ̀nìà.
Ẹ má wò wá níwò pé àyíbóyá àwọn eléyà bí no àìsàtọ̀rọ̀ bára o, rárá o. Ìjọ wo ni mo rí Jackman fẹ́ rí? Ìwọ ọmọ yẹn ṣe bó mọ́tẹ̀lé lóde káàkiri, ìjọ wo ló jọ pàdé wá níbì kan rí tó wá rí pé mo lo kíní kan ló Jackman rí?
Ó ṣe ajẹ́ gbọ́rọ̀ gbogbo alábàáwò Jackman rẹ̀.
Ẹ mo wá sọ̀rọ̀ sọ̀rọ̀ pé Kódà ibi tí ò yẹ kí n ti sọ̀rọ̀ Jackman ní dáadáa.
Bí ẹja bá wẹ̀ lọ lódò tó bá bọ̀ tí ó bá rojọ́ fọ́lọ́, Jackman. Bí àṣá bá fò lọ tó fò bọ̀ tí ó bá rojọ́ fọ́mọ́lọ́, Jackman. Bẹ́ẹ̀ kó bá lọ́nu igbó tó bá bọ̀, Jackman. Bí afẹ́fẹ́ bá dààmú igi, bí igi ó bá rojọ́, Jackman. Ọ̀rọ̀ gbogbo iṣẹ́ àṣẹ lórí alábàáhùn Jackman, Jackman, Jackman. Kí ló dé? Kí ló dé? Àwọn tẹ̀ ń wò ń di ẹ̀sìn nù rẹ́dẹ̀rẹ́dẹ́ yóò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ ti pẹ́ báwọn àfáà ti máa ń bára wọn jà. Ayé social media lọ́wọ́ àtàṣírí wọn. Bẹ́ẹ̀ pàdé mi súná ọmọ ẹ sọ̀jà kalẹ̀ náà ni lórí owó tí ò tó nǹkan, owó tí ò tó owó tó gbé. Pásítọ̀ Túnjí ń bọ̀ wá kí mi o látàbẹ́kúta, wọ́n ń bọ̀ wá kí Pásítọ̀ Fẹ́mi nìbàdàn. Mọ́mí wa, ẹ lọ sí ọjà, ẹ pìpẹ́à fún wọn ní tí wọ́n ó jẹ, owó tí wọ́n kàn fi dáná fún pásítọ̀ kan tí ń bọ̀ wá kí wọn làwọ̀ wàá múra láwà bọ́lá wà nílẹ̀ tá à ní gbà. Ní ọdún kan, èèmọ̀ wọ́n lọ sí òde kan, àwọn bàbá wa náà wà bẹ́ẹ̀, wọ́n ṣànáwó, àwọn olówó ni wọ́n ṣe nǹkan, wàhálà bá dé. Nígbà bàbá wa ti rí i, bàbá wa sì mọ̀ pé bẹ́ẹ̀ bá lè gbọ́ sáwa bàbá yìí tá a já àfà lẹ́nu, ẹ gbọ́ sáwa olówó lẹ́nu. Aláàjì Adétúnjì onísìgá wọ́n sì ń bẹ láyé nígbà náà. Bàbá ni wọ́n gbogbo owó bàbá wa kó. Aláàjì Adétúnjì wá gbé pé wo gbogbo owó ni ẹ kọ líìsì orúkọ àwọn àfáà, owó ọmọ kan yìí ìní ò jẹ́ kẹ́mi èèyàn sọnù lọ́dún náà. Wọ́n bá para wọn ní nǹkan burúkú tí ń bẹ lára wọn. Àti ráàfáà rí lọ́lọ́wọ́ tí wọ́n pín fáwọn òkèèrè nígbà tó di pé wọ́n jẹun, bí ṣe ń ru mókèlè tí fi ń ru ọbẹ̀ ẹnu lèmi mọ̀ pé wọ́n máa ń fi òkèlè sí o. Àwọn àfáà àgbà wọ́n máa ń jù sínú agbádá mọ̀ ni, wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń jù ní agbádá.
Wọ́n ti tẹ rìmọ́ọ̀tì orí wọn pé ẹ máa ṣèfù ẹ̀ ní ẹ mú gèlè lọlé láwọn apá kí nǹkan ti bẹ ilé ayé. Wàhálà tẹ́ ẹ sà ń dálẹ̀ náà ni ní wàhálà tẹ́ ń dálẹ̀. Ọ̀rọ̀ tó wá, ọ̀rọ̀ yóò kàn wá, ẹ sàwà máa fi dà wá láàmú, ẹ máa fi dà wá láàmú. Ẹ ń gbéra yín lọ ilé ẹjọ́, ẹ lọ ilé ẹjọ́.
Lójú àwọn ẹni tí mo mọ̀ pé kò like ẹ̀ tí mo sọ àtijọ́ yẹn lẹ́ni yẹn ti dí ìfẹ́ kù sí mi dòní mi ní sọ́jú báwọn lọ. Ìjọ tí mo ti sọ̀rọ̀ Jackman lójú ẹni yẹn ló ti dí ìfẹ́ kù sí mi dòní.
Gbogbo èèyàn ṣe wá Jackman dáadáa báyìí.
Dòní. Mọ́ láyà dúró ni.
Wá sí bàbá alásàlátù wa ni.
Wàláhì láyà dúró ni. Torí mi máa ń like gbogbo nǹkan rí, kódà kó má tọ́ sí mi, kẹ́ni yẹn má fún mi jẹ.
Ẹ jẹ́ wo Labib tó ń bínú yìí.
Kó má fún mi nínú.
Tí bínú bá wá nígbà ọ̀rọ̀ ti ta lọ́lọ́ ń ṣẹlẹ̀, Sheikh Labib ló kọ́kọ́ jáde nígbà ọ̀rọ̀ pé wọ́n tún gbé lọ ilé ẹjọ́ kẹta. Ilé ẹjọ́ méjì ló wà tẹ́lẹ̀. Nígbà wọ́n gbé lọ ilé ẹjọ́ kẹta, ẹjẹ́ á gbọ́rọ̀ ẹ̀. Ká mọ owó èèyàn tẹ́ tó ń bínú èsè
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
tó sì máa ń gbé nǹkan fúyẹ́.
Àkí gbogbo jàmá mùsùlùmí jákèjádò gbàgbá ńlá ayé pé a kú dídí àsìkò yìí. Orí ìrìn ni mo wà, mò ń lọ sí airport báyìí, mo ń bọ̀ wá sí Ìlọrin. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wá ń bẹ ní ẹ̀mí mi, mo sáré fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Abdulazeez Adébọlá Tani Ọlọ́run. So pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀, Èkó ni mo wà tí mo ti gbọ́ pé wọ́n sọ yìí pé wọ́n tún gbé lọ court on behalf case ti tèmi. A sì ti dáríjì, gbogbo wa ti dáríjì àti panupọ̀ pé a ti dáríjì nígbà tí màmá rẹ̀ ti wá. So èyí tí mo padà wá get ìgbà tí mo pe lọ́ọ̀yà ni pé wọ́n nígbà táwọn ti gbé case wọ kóòtù already ẹ̀ tẹ́lẹ̀ pé adájọ́ béèrè fún náà ni, bíbèrè tó béèrè fún làwọn fi gbé lọ sí kóòtù. Ẹnìkan kan ò sí nǹkan kan pẹ̀lú ọmọ yẹn mọ́, because inna Allaha gafur rahim, kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. So ìyá tó bí tó yẹ pé àwa náà nírú ẹ̀ níyà, ó ti wá bẹ̀ wá, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí i, kódà bí wọn ò bẹ̀ wá gan. So tiwa ni pé ká yànda èèyàn, ká ṣó bẹ́sìn wa ṣe rí èlé tá a sì wọ́n ti bẹ̀ wá, kí la tún wá fẹ́ gbà lẹ́yìn ẹ̀bẹ̀. So àyìn bá ní nǹkan kan papọ̀ rárá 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 mọ́. So gbogbo rumour tí bá ń lọ, so ilé ẹjọ́ ló béèrè fún gẹ́gẹ́ bíi pé wọ́n ti tender ọ̀rọ̀ rẹ̀ síwájú jọ́ọ̀jì tẹ́lẹ̀ náà. So ọ̀rọ̀ kóòtù yìí dẹ̀ sí ọ̀rọ̀ bí agboolé tó sọ pé a ti parí ẹ̀, ó ti tán. So documentary ni àbí kán file ìwé kan síwájú judge tí judge yóò fi mọ̀ pé nǹkan yìí ti tán lóòótọ́. Àwa la fẹnu sọ fúnra wa. So àmọ́ kì í sọ̀rọ̀ ọ̀nà agboolé ni ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ mi ò ní gùn púpọ̀, mi bá ní nǹkan kan papọ̀ mọ́ rárá rárá nínú ìjà àti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹn. Inna Allaha gafur rahim. So àwa náà bímọ, so ọmọ wa ó sì sọ̀rọ̀, ọmọ wa ó jáde, ọmọ ó káàkiri àgbáńlá ayé, àwa náà yìí ń káàkiri àgbáńlá ayé. So ilẹ̀kùn sí lọ́rọ̀, ó níwájú ó lẹ́yìn. So kò sẹ́ni tílẹ̀kùn lè mú lọ́wọ́ o. Kò sí ẹ̀dá náà láyé ẹni tí ó sọ pé mo perfect láyé, mo ò lè fẹ́ ṣọ́ ẹ kán má rí ẹ mú nínú ọ̀rọ̀, nínú ṣe. Kò sọ́nà tán lè gbà, kò sọ́nà tó bó o sì lè perfect ọ̀rọ̀ tó bá pẹ́ ẹ̀mí pé a fẹ́ ṣọ́ ẹ, a fẹ́ mú ẹ làwọn èèyàn bá ní sí ẹ, o ò lè safe. Àwọn bàbá wa nílọrin máa ń kọrin kan abalaye ni wọ́n ní kò sẹ́ni tí ò lè sì ṣe, kò sẹ́ni tí ò lè sì jẹ́, kò sẹ́ni tí ò lè sì wí, kò sẹ́ni tí ò lè sì sọ, àyàfẹ́ ni Ọlọ́run bá fi ṣọ́ ẹ ṣọ́, ṣe bóun náà ló sì lè síra. Gbogbo wa ti dáríjì o, gbogbo wa ti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹn tó tiẹ̀ ti mú ìyá tó bí dìde wá látòdìdí Ìbàdàn wá sí Ìlọrin bẹ̀ yẹn. À kò sí kankan tó kù mọ́ o, àfẹ́ tí ò bá níyà
Ṣé ẹ gbọ́ nǹkan?
àbí tó níyà tó ń sọmọ rẹ̀ nìkan ló kù.
Tí èso ọmọ rẹ̀ nìkan.
Gbogbo àgbáńlá ayé ti dáríjì, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àti dáríjì. So kò lẹ́.
Lára fídíò tí Sheikh Labib Lágbàjì ṣe nígbà wọ́n tún gbé lọ ilé ẹjọ́ lórí ẹ̀, ó sọ̀rọ̀ yìí tán. Sheikh Labib Lágbàjì sọ̀rọ̀ yìí tán, ká bàa lè mọ̀ ká má torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò ní wo ìpìlẹ̀ ọ̀rọ̀, òkè ni wọ́n mọ̀ wò. Ká má wàá wò pé ọ̀rọ̀ bínú tí Sheikh Labib Lágbàjì ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Jackman ń pamọ́, ká má wàá rò pé ah, Ojú ẹni bú láfi wo Labib. Labib lọ́kọ́ jáde tó já mọ̀ pé ìyá rẹ̀ ti wá bẹ̀bẹ̀, àwọn mú lọ káàkiri ṣé gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Ìlọrin wọ́n ń bẹ ní ọjà Bódìjà nìbàdàn, tí wọ́n wà ní sọ ẹ̀wà, tí wọ́n wà ní sọ́ọ̀kì. Ẹnìkan kò fara ní yín, ẹ má fara ní ọmọ tẹ́ bá dẹ̀ lẹ́ fara nira ọmọ wa, àwa náà mọ tá a lè ṣe o. Intermarriage ti wà láàrin wa, afẹ́ra wa, afẹ́nu yín, ẹ̀yin náà fẹ́nu wa. Ọmọ Ìbàdàn pọ̀ rẹpẹtẹ ńlọrin, ọmọ Abẹ́òkúta pọ̀ ńlọrin, ọmọ Ìlọrin pọ̀ lábẹ́òkúta. Kájọ ẹ mẹ́ta wà lálẹ́ ilẹ̀ Yorùbá. Nígbà wọn wá rí bá ẹni Malam Yusuf lọ pè sórí prógámù Àlìfùlání tó ní kí Sheikh Labib Lagbaji ó kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máta mọ́ ẹ̀rí inú mi dẹ̀dùn. Ìyá wa alájà dáadáa, ìyá Kàsẹ́ẹ̀tì, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Ìyá Kàsẹ́ẹ̀tì jáde, wọ́n sọ̀rọ̀ ńgbà yẹn, gbogbo ayé rí. Kí ló dé? So lórí kí wọ́n yanjú ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ̀ ń gbẹ́sùn kan, ẹ̀ ń gbẹ́sùn kan jáde, ẹ̀ bá débi àbùkù mọ́ ń sọ, ẹ bá débi ẹ̀ta ní ò níyì mọ́. Kẹ́ ẹ fi ta lọ́lọ́run lẹ̀ lónìí yìí kò níyì mọ́, ẹ bá débi àbùkù. Ẹ rí wípé nígbà tí àwọn agbẹjọ́rò rẹ̀ gba high court lọ, kíákíá wọ́n sáré fún ní bẹ́ẹ̀lì awúrúju tí ò sì tí wọn ò sì tí ì filẹ̀ báyìí. Wọ́n mọ̀ pé bá fi lè lọ sí high court, tí high court bá fi lè kọ̀ láti ṣe ihun tó kù ni pé wọ́n lọ sí appeal. Bá dẹ̀ fi lè kú lọ sí appeal, case kúrò nílọrin nu ọbọ. Ìdí orúkọ yín nu mèsù jàǹbá, ìjàǹbá abú tí ń bẹ lọ́wọ́ yín ni ẹ yọ kúrò. Ẹrú kan ní mú ní búgbẹ ẹrú. Ṣé gbogbo Ìlọrin ní jàǹbá ń bẹ lọ́wọ́ wọn? Ṣùgbọ́n èyí tá à ń rí iná là ń rí jàǹbá owó, la rí pé ẹ̀ láàmú náà, la rí pé ẹ̀ ṣe mùsùlùmí. Lórí ọ̀rọ̀ ọmọ ta lọ́lọ́run nìkan, lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ̀yin lẹ sì dá gbogbo wàhálà yìí lẹ̀, ẹ̀yin lẹ ń kọlu, lẹ ń fẹnu sátá òsà wọn. Ẹ̀ní ẹ fi lẹ̀, ẹ fi ta lọ́lọ́run lẹ̀, ẹ jẹ́ wọ́n gba béèlè, ẹ wá bẹ́ Àníkẹ́ ẹ má bàa ṣe case. Ẹlẹ́fẹ́ báyẹn jà, ẹ dé lókun, òun kù lẹ́sẹ̀ ǹjọ́ náà nawọ́ kẹjọ fèsì ara yín. Ẹ fi lẹ̀ kó wá ti lé máa dẹ́sẹ̀ bọ́lé. Ẹ̀yin náà ní lọ́yọ̀ náà ní lọ́yà, ó sì lẹ́nu kò gé láhán. Kí ló dé? Ṣé gbogbo eléyìí lọ́kàn lásìkò yìí? Gbogbo wàhálà àwọn Fúlàní pa àwọn èèyàn níwèrè ilé, gbogbo àwọn àáfàá jára búkà yìí, wọn ò sọ nǹkan kan lé lórí. Ẹ wò gbà tí fi ń le kokoko ní Ìgàngàn, wọn ò sọ nǹkan kan ní gbogbo ilẹ̀ Ìbàràpá. Dáadáa Àlìfùlání ọ̀wá borí social media láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí prógámù kẹyìn náà ni. Wọ́n á ní tẹ́ bá bẹ́ẹ̀ nìkan dá, àwa ń dákọ yín, àwa ready. Gbàǹjo ọmọ ajípolówó kú kankan kan, gbàǹjo tá ń fẹ́ kú. Òdodo ọ̀rọ̀ làwa ń bá yín sọ, ẹ má balẹ̀ Yorùbá jẹ́ làwa ń wí. Balẹ̀ Yorùbá jẹ́, ẹ wá ṣe program, ẹ ṣe gbogbo ẹ, ẹ ṣe program, ẹ ṣe program, kí ló dé? Àpèjúwe yìí tẹ́ ẹ ká máa rí, ká máa kápèjúwe, àwa rí i pé omi ayé gbé yín lọ, owó náà ní wù yín, gá yín owó náà ni. Kò sì sálẹ̀ gẹ́sẹ̀ kan tẹ́ fi kàn yín rí tẹ́ ẹ bọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbìyànjú kẹ́ ẹ fọra yín mọ́lẹ̀ tó ń kónú ẹ̀, torí pé gbogbo ayé ní ràṣírí yín, ní rí aburú yín. Èmi wá rọ Sheikh Labib Lágbàjì, ọmọ èèyàn ní rínú tí èé bí, ọmọ èèyàn ni wọ́n sì ń bẹ̀ tí èé gbà. Jackman fúnra ẹ̀ ló fẹnu ara rẹ̀ sọ pé èmi ń jẹ olóńgbò. Jackman fúnra ẹ̀ ló fara ẹnu ara ẹ̀ sọ pé èmi ń jẹ ẹbọ, tí ò sì bá mi bí olóńgbò jíjẹ, tí èmi wọn kọ́kọ́ bú lè bù tí ò bá mi bí ẹbọ. Jackman ló fẹnu ara rẹ̀ sọ pé wọ́n ti iléeṣẹ́ rédíò nítorí tèmi. Ìbanilórúkọjẹ́ tó tóyùn láyé yóò sì torí pé èmi nìkan kọ́, èmi ò bá fà á, NBC ó bá fà á. Jackman ló ní Fúlàní ni mí, èmi nìkan kọ́, gbogbo mọ̀lẹ́bí ọba fà á, ìlú Ìbàdàn ọba fà á, tó ní pé bàbá Olúbàdàn tó fi mí joyè. Ṣùgbọ́n kí ni mo fẹ́ lórí èèyàn? Odidi case mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí ni mo fẹ́ ṣe? Mo yááfì ẹ̀ ní pé ìjọ tí n bá rántí ìmọ̀ràn létí Jackman ní tó sọ́dún mi o, àmọ́ mo fèsì. Tó sọ́dún mi o, àmọ́ mo fèsì pé ìran bàbá rẹ ní Fúlàní, kì í ṣe ìran bàbá mi. Ìran bàbá rẹ ní ìjẹ olóńgbò, ìran bàbá rẹ ní kẹ́bọ jẹ, ìran bàbá rẹ wọ́n ti rédíò nítorí rẹ̀. Ọ̀tán, mo ti tẹ́fẹ̀ẹ́ nù mí nu. Ẹ wá ẹgbẹ́ yín ní iṣẹ́ dáwà tẹ́ gbé lọ́wọ́, ẹ wà ní ẹgbẹ́ yín kíní tẹ́ fẹ́ gbé lọ kóòtù ọ̀nà ẹ̀dá. Nígbà wọ́n gbọ̀gá rẹ̀ gan lọ kóòtù, nígbà ẹ̀bẹ̀ pọ̀ wọn ò fi lẹ̀.
Sheikh Labib Lágbàjì bẹ́ẹ̀ gbé lọ kóòtù, wọ́n bẹ̀bẹ̀ ni. Ṣe mọ̀ pé case tiẹ̀ yàtọ̀ sí ta lọ́lọ́run? Ta lọ́lọ́run wọ́n lè bẹ̀ yín tẹ́ ẹ lé lẹ́ẹ̀ní gbà, ṣùgbọ́n eléyìí tí wọ́n bá bẹ̀bẹ̀ ẹ gbà. Kí ni tó dé? Mo lẹ́yìn kan náà, ó wà ní mọ́tò lánàá, ló gbé Kúránì ló fi ń búra. Kálukú yín sàwá ń búra. Ìbúra méje tí mo ní ẹbú ẹbú kọ́ yanjú. Kìnní náà búra, kìnní náà búra, Làbíbù náà búra. Nígbà wọ́n ní pé wọ́n ń jolóńgbò, wọ́n ń jajá. Ọlọ́mọ àṣàlùwà lọ́wọ́ àwọn àbá yìí o. Ọdún ajá la wà yìí o, ọdún ajá la wà yìí, ọdún ajá la wà yìí o, ọdún ajá la wà yìí. Èèyàn tí ò bá tì í mọ̀ kọ́ lọ mọ̀, ọdún ajá la wà yìí. Ìjà jọ nítorí Ọlọ́run. Sẹ́yìn ti fi ta lọ́lọ́run lẹ̀ nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́run ṣẹlẹ̀ tí gbogbo yín ń jáde, tí gbogbo yín ń sọ̀rọ̀, tẹ́nìkan náà jáde, òun ò ní ká sí mọ́ lọ́wọ́ sí ìwé ni mo ní ẹ ọmọ lọ́rí, mo ò lè fi lẹ̀, ẹ ọmọ wọn, mo ò lè fi lẹ̀. Tí wọn ò bá tí ì bá débi àbùkù àbùkù, tí wọ́n bá débi ẹ̀tẹ́ ni wọ́n ò tó fi ta lọ́lọ́run lẹ̀. Ẹ máa wò ó, ẹ rí i pé mò ń sọ, wọ́n bá débi àbùkù kí wọ́n tó fi ta lọ́lọ́run lẹ̀, torí ọkàn ta lọ́lọ́run lè bí òkúta. Ẹ̀ ṣe rí méjì lọ̀rọ̀ Ìbàdàn ta lọ́lọ́run. Ìbàdàn sọ̀rọ̀ ẹ̀ lọ sógun tí ilé wa lẹ́gùn, wọ́n sáàfẹ́ kọ́ tọwọ́ bọ̀wé, torí wọ́n mọ̀ pé táwọn bá fi ta lọ́lọ́run lẹ̀, ṣòkòtò sòdí àwọn. Ṣe mọ̀ pé case bẹ́ẹ̀ ṣe wá gbé ta lọ́lọ́run, wọ́n fẹ́ gba ta lọ́lọ́run jáde, ó jẹ́ wọ́n pa case tì pé ẹ ṣáàjà àgbà jáde náà. Wọ́n mọ̀ pé ṣòkòtò sòdí àwọn. Case yìí ò lè òfin fún lómìnira. Níbo wá ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà? Attorney General wà? Adájọ́ àgbà níbo ló wà? Níbo ni IG wà? Orílẹ̀-èdè bá a ṣe ń ṣèlú ìsáré nǹkan fẹsẹ̀ lẹ́gbà wàhálà rẹ̀ bá ṣẹlẹ̀ ní tí ń dojú ti gbogbo èèyàn lágbàáyé. Ọ̀dáná sun Kùránì, ẹ̀ fowó àtọ́lọ́ńlẹ̀. Kí ló dé? Síbi mùsùlùmí làwa ẹ̀ gbogbo bó ṣe jọjọ dáná sun Kùránì. Èmi wà lára àwọn tó kọ́kọ́ pe Nàkómíò ń bàdàn pé níbo lẹ́yìn Nàkómíò wà? Ọmọ tó dáná sun Kùránì, kí ni ìgbésẹ̀ tẹ́ gbé? Ṣùgbọ́n gbà wá wo gbogbo ọ̀pá àgbẹ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ má máa wo òkè kan bẹ́ńsàlẹ̀. Ṣe báwọn àáfàá náà wọ́n ń pera wọn tí wọ́n ń tọ̀ sílé ara wọn fún blogger? Nígbà wàhálà bá wá dé ẹ̀ níjà gbádùn, wọ́n wàá borí ìta, wọ́n wàá máa ṣe bíi tòótọ́. Ìbẹ́yìn náà lẹ́ ń tú àṣẹ ara yín, tẹ́ ń kó gbogbo nǹkan ara yín fáwọn blogger káàkiri. Àáfàá kọ́ ló fi gbé fọ́tò obìnrin fún blogger ní òòrò. Kí ló dé? Wọ́n gbà wọ́n mọ̀ pé kowé ti jáde ní ìsìn ọ̀kan lọ́mọ. Ṣé mọ̀ pé tí kowé bá dẹ̀ ké, nǹkan burúkú ni? Wọ́n mọ̀ pé kowé ọ̀kan lọ́mọ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ké. Wọ́n wá sẹ́yìn wọn ẹsẹ̀ à ń bẹ̀bẹ̀. Bàbá Bàrígà wá ń pè sórí program Àlèfùlání, òun ṣe kinní kankan kan ẹ̀ẹ́n ńgbẹ́ mọ̀ pé ẹ̀lẹ́mi rẹ̀ òun tó ṣe pé bí ó ṣe kówé yín jọ ni gbogbo yín pápá kò sẹ́ tí mi mọ́nítọ̀. Ṣùgbọ́n tó bá di bí ọ̀rọ̀ ọ̀kan lọ́mọ, èyí mọ ibi tọ́lọ́ ti fún ọkùnrin ní làákàyè tó bá wọn. Àfọ̀ ọ̀kan lọ́mọ ní làákàyè, ó sì máa tọ́ ohun tí bá ń ṣe. Ọwọ́ bíi mẹ́rin tó dàbolẹ̀ lórí Àlèfùlání ní ìsìn lára yín, gbogbo yín ọ̀balẹ̀ mọ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ní gbọ̀n lẹ̀ ń gbọ̀n pé wàhálà dé o, yóò sì bá ti yín jẹ́. Ẹ wá sáré bẹ̀bẹ̀, àṣẹ bẹ̀bẹ̀ ìbẹ́ ń lérí ni díẹ̀ lẹ rí o. Fáìlì yín bó ṣe wà ní ó ga o, ó ga ńlẹ̀ gan o. Àní ẹ jẹ́ alọ́ ní pé làkọ́dí kánà làkún fi rọ̀ṣùlù la ìṣúwà tún asánà tún ó ń dà lára ti yín. Àpèjúwe dáadáa dà, kí la lè rí dáadáa lára yín? Bẹ́ẹ̀ ṣépè ẹ wùwà wèrè. Kí ló dé? Torí iṣẹ́, torí owó orí social media tá à ń wá yìí náà, ẹ wàá rọ́rọ̀ míì sọ mọ́. Ẹ já gbàgbé ọ̀rọ̀ kan lọ, ọ̀rọ̀ ta lọ lọ́hùn, ẹ fi ilẹ̀ ẹja èmi ò ẹ kí mi ò ti ṣẹlẹ̀, ẹ jẹ́ nǹkan mi ò trend ní ìsìn báyìí yàtọ̀. Orí social media ò ní nǹkan. Ó dàbí fíìmù kan tí mo wò lé Jídé Bass, bàbá Jídé Kọ̀sọ́kọ́ ni wọ́n bá wọ́n fẹ́ rope ẹ̀, wọ́n bá mú wọn láwọn ẹ̀yà fọ́tò rẹ̀, ọ̀rọ̀ àpẹ́sọ̀nà rẹ́bù tẹ̀ pẹ́ ní àbí senator. Wọ́n bá láwọn gba 200 million lọ́wọ́ rẹ̀. Jídé Bass ní ẹ release ẹ̀ sẹ́rí, ẹ bá ti pé ìta nígbà tí wọ́n bá fi tọ̀sán tẹlòmíì ó tún ti jáde tí wọ́n ó ti wò, wọ́n ó ti gbàgbé tèmi. Ẹ̀yẹ ìgbélé ìkú bẹ́ẹ̀ tún jẹ́ àgbé fíìmù míì sí. Àti pẹ́jù lórí eléyìí, àti pẹ́jù lórí ọ̀rọ̀ ta lọ́lọ́. Ẹ fi ilẹ̀, ẹ ti fi pawó tẹ́ ẹ fẹ́ fi pa gbogbo mùsùlùmí. Ẹ dáwó o, ẹ ń ṣe géèsì o. Ìjà gbogbo mùsùlùmí ní ìjà gbogbo mùsùlùmí, ìjà gbogbo mùsùlùmí nu. Ìyún ní tẹkinọ́lọ́jì tẹ́ ń ṣe, ẹ̀yin wèrè burúkú, ẹ̀yin wèrè ìnàkí.
Ìyún technology tense à ń pariwo Ìlọrin. Nǹkan méjì nínú gbogbo nǹkan tí mo cherish nílọrin, nǹkan méjì mo cherish jù: aṣọ òfì húnhun bíi ti sẹ́yìn. Tá bá mú sẹ́yìn, á mú Ìlọrin. Lẹ́yìn yẹn ní ìkòkò ìsáàsùn, ìkòkò àmọ̀ ní sísun. Báwo la ṣe modernize méjèèjì? Àwọn irinṣẹ́ tí wọ́n fi mọ́ wọn aṣọ òfì, gbogbo ẹ̀yin àáfàá bẹ́ẹ̀ ṣe ń pawó tó ẹ̀ wá rí kíkan yín ọ lọ. Ṣé kìí ṣe mùsùlùmí? Mo wo fídíò kan, àáfàá bíríkìlà ni, bó ṣe ń rẹ́lé lọ, ẹ wo bí àyà Àlùkùránì ṣe dúró. Mílíọ̀nù lẹ́sìn pé ráyé lórí iṣẹ́ kílẹ̀ ń ṣe, lórí iṣẹ́ kílẹ̀ ń ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá, ẹ̀yin ìyá mi nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ẹja wà níṣọ̀kan ni. Àwa ń sọ ó yé àwa. Àáfàá ní bàbá tàwa, ìran àáfàá ni wọ́n, ọmọlé àáfàá ni wá. Nílùú Ìbàdàn, kò síbòmíì tẹ́ ń pè nílùú àáfàá jùlé tiwa lọ. Àdúgbò wa lókè Adú ní Mọ́tàlá, Mọ́tàlá nìkan. Àdúgbò wa ló lóko méjì. Bẹ́ẹ̀ bá pè lókè Adú, ẹ pè Mọ́tàlá. Àdúgbò wa nìkan wọ́n sì ń pè nílùú àáfàá nìbàdàn, torí àwọn bàbá wa torí ẹ̀sìn wọn sì kó wa jọ. Wọn ò wá torí ẹ̀sìn. Nígbà àwọn bàbá wa láwọn sá, àwọn sá fáwọn ẹlẹ́bọ, àwọn eléégún, gbogbo wọn tí wọ́n bá àwọn bàbá wa jókòó. Èmi bá lẹ́nu àwọn àgbàlagbà nílé agángan lókè Àdú ní Mọ́tàlá, eégún 17 wọn ní jáde nínú ilé nìkan. Síbẹ̀ náà kọ́, wọ́n ṣe ìsìláàmù ń bẹ̀ lónìí. Àwọn bàbá wo sì yọkù mọ̀ tí wọ́n gbà níta sáfún náà, wọ́n tún wá gbé wá bá wa ẹ̀, wọ́n sì ń bá wọn ṣe náà ni. Kí ló dé? Ìfẹ́ lọ́lọ́run fi bá ànábì lò. Kí lọ́lọ́run fi ròyìn ànábì? Ọlọ́run, ilé tẹ́ ẹ kọ́ tẹ́ ẹ fi ròyìn ara yín, mọ́tò tẹ́ ẹ rà pé mílíọ̀nìà, Ọlọ́run fi ròyìn ànábì. Ìwà, ìwà lọ́lọ́run fi ròyìn ànábì. Ìwà dáadáa dá o tá a fi ròyìn tẹ̀yìn. Ìwà dáadáa dá tá a fi ròyìn tẹ̀yìn. Nígbà tá lọ́lọ́run ti sun àlùkùránì iná sọ́sun ilé tiwa ná. Lóòótọ́, ẹ̀ṣẹ̀ ńlá ni, torí Nigerian passport ò lè sún náà, ò lè sun Nigeria flag iná. Ìwé constitution tàwa mùsùlùmí náà ní ìwé ẹ̀sìn wa ni, mọ́ fọwọ́ àbùkù kan. Ṣùgbọ́n àwa gan sáà ń pọ́n Kùránì ilé. Ṣé gbogbo tí Kùránì sọ là ń tẹ̀lé? Ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹja ṣe níṣọ̀kan, kábàárà wa ṣe. Wàhálà lónìí, wàhálà lọ́la. Ibi tó yẹ ká ti wá bọ́gbọ́n, àgọ̀ ní so bẹ̀. Ẹ ṣàwà máa dá wà láàmú, ẹ ní já sinmi. Eléyìí o, tọ̀húndé ẹ̀yìn náà ni èyí lánàá, ẹ̀yìn lónìí bí ẹkún ọkọ̀ apọ́kọ́jẹ́. Gbogbo wàhálà yìí náà ni ẹ torí o ní tí wọ́n tó fi gbogbo ọ̀sẹ̀ rán ní o, tí wọ́n fi gbogbo ọ̀sẹ̀ rán ní o. Nígbà Àlìfùlání tó lòun fún Jackman ní last warning, tó bá sì tó bẹ̀ kọ́ dákọ̀ òun pé escaper ni òun ọ̀ràn lẹ̀ ẹ̀wọ̀n, Jackman náà ò lè dákọ̀ rẹ̀ lóòótọ́. Ìgbà táwọn rí fídíò mi tó ń ṣe ni pé wọ́n ti ní kó jogun omi káwọn parí rẹ̀. Àwọn àáfàá ló fẹ́ mọ́ tó àṣírí ara wọn lọ sọ pé nìkan ẹ̀wọ̀n tó fẹ́ lọ, prison tó fẹ́ lọ, ọ̀ lọ lẹ́nu àáfàá sáàfàá. Ó sì nẹ́gàn Ìlọrin wa, ó sì ṣe òfin wo ló de Ògo Ìlọrin? Ẹjẹ́ á rí constitution, ìwé ẹgbẹ́ yín, ẹgbẹ́ Ògo Ìlọrin, ìwé òfin yín, ẹjẹ́ á rí. Ní mo fi ń pariwo pé àní wèrè tí ń bẹ lára àti wọ ẹjẹ́ á kọ́kọ́ tọ́jú rẹ̀ náà. Wèrè tí ń bẹ lára wọ ẹjẹ́ á kó lọ àrò. Tá a bá ti tọ́jú ẹ̀ tán, ọ̀rọ̀ wàá lè ṣe é. Tí gbogbo wèrè tara wa bá ti lọlẹ̀, ẹ̀hẹ́n, èyí tẹ́ wá tọ́jú wa hàn, ẹ̀yin lẹ́wàá sọ̀rọ̀, lẹ́wàá máa bá lù sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ ń dálẹ̀ yìí, wàhálà tẹ́ ti fi Islam dálẹ̀ lónìí, ọdún 10 kò lè tán lẹ̀. Tẹ́ ẹ̀ mọ nǹkan kan, ọdún 10, gbogbo wàhálà tẹ́ ń dálẹ̀ yìí kò lè tán lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ba Islam lójú jẹ́ lójú tèmi, àwọn kan wọ́n ń sponsor yín pé kẹ́ ẹ máa gbógun ti Islam, kẹ́ ẹ máa ba Islam jẹ́. Àwọn kan ni tí ó bá níbẹ̀, kí ni rádaràda tẹ́ ń ṣe? Ẹ mú nǹkan eré kankan bọ̀ lórí tẹ́ ń ṣe. Ọ̀dà gbogbo orí burúkú yín tẹ́ ń ṣe, ẹ dákun, ẹ tó ti gba Islam. Ìyá ọlọ́sùn yín Àbẹ̀bí náà lẹ́lẹ́gba Islam. Èyí ó sì challenge yín ẹ wá fi Kùránì búra ilẹ̀ ńlá gbọ́gbọ́gba ọ̀hún. Kí ló ìkejì rẹ̀ sọ́ba ló wù ní ọba àdìsá ṣàwó tẹ́ ẹ jọ mú sọ́gba ìsìlámù. Babaláwo tẹ́dé sọ́gba ìsìlámù. Ẹ̀làlẹ́múlà ń lè dì í mọ́ wàá múra kankankankan. Ṣèbí lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, gbogbo àwọn tẹ́ ẹ kó ta lọ́lọ́run náà lẹ̀ wá fílẹ̀. Ṣé ìsìlámù ni? Ìsìlámù kọ́ lẹ̀ ń ṣe yìí. Ọlọ́run mọ̀jà á ṣẹ̀sìn kálá ń ṣẹ̀sìn ni. Wọ́n á jáde, ẹ̀ ń gbéra yín lọ kóòtù, àáfàá ń ṣépè, èèyàn gbọmọ sí, èèyàn gbọmọ sí. Àbà Ọlọ́run sọ̀rọ̀ àwọn Ibadur Rahman nínú Àlùkùránì, táwọn aláìmọ̀kan bá kọlù wọn, wọ́n ń lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Nínú ẹ̀ táwọn èèyàn bú jù láyé ìrò pé wọ́n bẹ́ nìkan tó ṣe Farouk Oníkíjìpá, ó kọ́ wọn, wọ́n ti pè wọ́n. Wọ́n bú Sheikh Farouk Oníkíjìpá débi ìwà rẹ̀ náà lọ́dẹ̀ wá gbé débi mufti. Ìṣe so òun lọ́mọ kéwù jù nílọrin, òun ló dàgbà jù nílọrin. Tẹ bá láàfáà ló lówó lọ́wọ́, sóun ló lówó jù nílọrin?
Tá a bá ní bíbí ni, bíbí rẹ̀ ju gbogbo bíbí àwọn yòókù lọ nílọrin. Ṣùgbọ́n ìwà táyàn bá ń ṣe sùúrù níbi tí wọ́n ti ń tọ̀yàn jà. Nígbà Àyìnlá Ọmọwúrà tó ta sí Barrister, nígbà Barrister ó fèsì, ọ̀rọ̀ sùúrù Barrister sí tó fi sọ̀rọ̀. Tí wọ́n bá ń bẹ ẹjà fọwọ́ lẹ́rán, ẹjọ́ là ń kọ́ àìkọjá, ìjà lẹ́yìn fẹ́ kọ́. Tó gbé àfa wèrè wo ni ó pè ọ́, tí àfa wèrè wo ni ó pè ọ́ tí ó bọ̀ sọ̀rọ̀ lórí pé ẹ má gbéra yín lọ kóòtù, ẹ kóra yín lọ kóòtù, ìbáwo wo fíìmù, ẹ kóra yín lọ. Kájọ gbogbo àwa tá a wà nílẹ̀ Yorùbá, oníṣẹ̀ṣe, mùsùlùmí àti Christian, ẹ jẹ́ á rántí pé àníbòmíì tá a lè tọ́ka sí. Tọ́lọ́run bá ṣe fẹ́ kí Islam nìkan wà láyé, òní ó wà. Tó bá ṣe pé Christianity ni, òní ó wà. Tó bá ṣe pẹ́sìn ìbílẹ̀ nìkan ni, òní ó wà. Ó wu Ọlọ́run dẹ̀ ti sọ́nú Àlùkùránì pé tó bá wù òun, òní ṣe bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀. Sáwà láàgbọ́ Kùránì yìí ni. Ẹ wàá múra kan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 . Ọ̀dà, mò ń gbéyàwó mi lọ hospital, ó ti wá ń rọbí, ọ̀nà hospital sì jìn. Àwọn ìyá ọlọ́sùn wa ń bọ̀, àwọn ẹ̀sẹ̀ lọ pọn mi nídàájí náà ru kòkò Ọ̀ṣun, óre yèyé o, óre yèyé. Ìyàwó mi bóyá orí ọ̀kadà mo gbé sí ni o, ẹsẹ̀ náà la fi ń rìn ní inú mọ́tò lọ́wọ́ ni o. Ní gbàǹgbà máa ẹgbà ọkùnrin sì lèmi, mi àti ẹnìkan la wà nínú mọ́tò. Àwọn ìyá ọlọ́sùn wa débẹ̀, àwọn abiyamọ ayé, ìró tí wọ́n ró ni wọ́n kọ́kọ́ fi ṣe gàgá náà. Kí wọ́n á ní wùsùnmí láì ọlọ́sùn ni ẹ mẹ́jọ fọwọ́ kan ìyàwó mi, tí nǹkan bá fi lè sẹ̀mí rẹ̀, ń jìyà láyé, ń jìyà lọ́run. Kí ló dé tá à ní wùwọ́ ọmọlúàbí? Ǹjẹ́ mo dọ́jà rí kí n fẹ́ rata? Mọ̀mọ́ aláta, ẹlẹ́sìn ìbílẹ̀ ní àbẹ́lẹ́sìn Christian, torí mùsùlùmí lèmi, ń rata mọ́ ni. Àwọn kèfèrí wa, àwọn kèfèrí ẹlẹ́bọ wa ni wọ́n ṣe fóònù tá à ń lò tí gbogbo ayé fi ń wò mí. Gbogbo tí ń bẹ lára mi pátá, ìlé sọ̀lẹ̀kẹ́ ẹsẹ̀ gí mi o. Gbogbo aṣọ, gbogbo òwú, gbogbo tá à ń lò, àwọn China kọ́ wọ́n ń kówó ẹlẹ́bọ. Kí ló dé? Òòka tí mo tiẹ̀ lò ní logo China ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Mo lọ sí program kàfáà tó wá gbé mi wálé, kọ́lọ̀ ó sànú, mọ́tò wọ̀ gbádùn, ọ̀kadà la gbé lọ níjẹta. Lọ́wọ́ abọ́lẹ̀ tó wá náà, kí ni China ni mo níbẹ̀ ni mọ́mọ́ ẹ̀sẹ̀ mi tí mo fi ọwọ́ mọ̀. Nígbà mo ti wá fi ọwọ́ kí ló wá ní í ṣe àmì àsíá tí wọ́n nu. Kí ló dé? Kí ló dé? Kí ni ṣéyìn láàfin wà lìjẹ́ náà? Ẹ̀já àjọ ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Àwọn bàbá máa ń dá wákà kan pé lọ́jọ́ tọ́lọ́run ní kí Muhammad ó kárẹ́lé, àwọn sàábé wojú rẹ̀ ó ń sunkún. Ó ní tí mo bá lọ tán, ilé dọwọ́ yín, nítorí ìka àdínní mọ́ bàjẹ́, nítorí ìka àdínní mọ́ bàjẹ́. Sádínní ò bàjẹ́ lójú yín. Gbogbo àwọn àáfàá, àwọn bàbá wa sì ń bẹ náà, wọ́n sì lajú lẹ̀, wọn ò pè pàdé, wọn ò pè yín kí wọ́n rò, kí wọ́n mú àgbo wèrè, kí wọ́n fún yín mú kára yín ó wálẹ̀. Gbogbo wèrè tí ń gùn yín, tí ń gùn yín, kí wọ́n fún yín lágbo wèrè mú kára yín ó wálẹ̀. Yín sọ fún yín pé wèrè tí ń bẹ lára wa, ìjọ́ wo láti wò? Kí ló dé tá à ń balẹ̀ Yorùbá jẹ́? Gẹ́gẹ́ bá a ṣe kéde fún wa, nínú oṣù kẹta oṣù tí ọdún tí ń bọ̀, nínú oṣù kẹta ọdún tí ń bọ̀, March, á ṣe ètò ńlá kan tí ó mì gbogbo àgbáyé lórí ìtàn Yorùbá náà ni, pàtàkì ìtàn Yorùbá lánàá àti lónìí. Á ṣe ọ̀pọ̀lọpọ̀ ètò ló kó sínú ọ̀pọ̀lọpọ̀ ìwé àtàwọn gẹ̀sẹ́ẹ̀tì lẹ́yìn àárẹ̀ níjọ́ náà lọ́hùn pẹ̀lú ògo Ọlọ́run. Ojúṣe gbogbo wa ni láti dá sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbọ̀pọ̀ àwọn tó ti ń pè mí, àwọn kan ti ń promise. Á gba hall ńlá o, tí ó gba èrò, tí ó gba èrò, á sì pàwọn káàkiri gbogbo tìbútòrò gbogbo tí ọmọ Yorùbá wà káàkiri àgbáyé. Bákan náà, àwọn tá a bá fẹ́ kópa nínú títẹ̀síwájú àbí láti máa ran ìtàn Yorùbá lọ́wọ́, ẹ lè kàn sí mi lórí WhatsApp mi. Ojúṣe gbogbo ọmọ Yorùbá pátá ni, lórí +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ jẹ́ á rántí wípé ẹ̀sìn kò pa wá pọ̀, àmọ́ ìjẹ́ ọmọ Yorùbá, ìjẹ́ ọmọ Òtúfẹ̀ ó pa wá pọ̀. Kò mọ̀ ní bàjẹ́ o, kò mọ̀ ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.